Ẹ káàsán, mo kí gbogbo àwa mùsùlùmí lápapọ̀ káàkiri gbogbo àgbáyé. Ó bẹ̀rẹ̀ láti orí ilẹ̀ Yorùbá yìí tó fi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè yìí, tó fi dé diaspora. Gbogbo àtàjọmọ Yorùbá, mo kí wa. Ilé wọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira, ilẹ̀ Yorùbá kò ní dàrú. Ogun ẹ̀sìn, wàhálà ẹ̀sìn, Ọlọ́run Ọba fi ìṣọ́ rẹ̀ á fi ṣọ́ wa, á dáàbò rẹ̀ á fi bò wá. Kò ní jẹ́ kí wọ́n fi ẹ̀sìn yìí kó fi da ilẹ̀ Yorùbá rú, kò ní jẹ́ kí wọ́n fi ẹ̀sìn kan fi da orílẹ̀-èdè yìí rú, kò ní jẹ́ kí wọ́n fi ẹ̀sìn, bóyá ẹ̀sìn Islam ni, bóyá ẹ̀sìn Christianity ni, bóyá ẹ̀sìn oníṣẹ̀ṣe ni, kí wọ́n fi da gbogbo àgbáyé rú, tá a wá ní rí mọ́ mímọ́ tó di pé wọ́n máa pa wá ní ìpa wá lọ́hùn. Ọlọ́run Ọba yóò fi ṣọ́ rẹ̀, yóò fi ṣọ́ wa, yóò dáàbò rẹ̀ tó nípọn jù ní lọ, yóò dáàbò gbogbo wa, yóò dáàbò gbogbo dúkìá wa, èyí tí ń mí, èyí tí kì í mí. Ọlọ́run Ọba á dáàbò bò wá, ilé wọ̀nà wa kò ní bàjẹ́. Àyè tí oníkálukú wà, bóyá nílẹ̀ Yorùbá ni, bóyá lórílẹ̀‐èdè yìí ni, gbogbo ibikíbi táwa tó ta bá wà tó fi dé diaspora, Ọlọ́run Ọba dáàbò rẹ̀ bò wá. Iṣẹ́ wa ò ní bàjẹ́, iṣẹ́ wa ò ní di iṣẹ́ oníṣẹ́. Ọlọ́run ní fi àrùn kò ní fi gbé wa dé, àmì àṣẹ. Mo kí gbogbo àwọn bàbá wa orí adé ọ̀rùn lẹ̀kẹ̀ nílẹ̀ Yorùbá pátápátá káàkiri ilẹ̀ Yorùbá. Mo kí yín, mo ṣí fìlà fún gbogbo orí adé lápapọ̀. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Mo kí gbogbo àwọn àfáà látòkèdélẹ̀, mo kí gbogbo àwọn Kìrìsìtẹ́nì, mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe, nítorí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ti tayọ ọ̀rọ̀ mùsùlùmí nìkan. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó ti tayọ ọ̀rọ̀ àwa mùsùlùmí nìkan, nítorí pé ibi tá a bá ti ráwọn àfáà kan tí wọ́n ń jáde àbí àwọn ìmáàmù tí wọ́n ń dúró sórí mọ́ńbàrí, tí wọ́n ń ṣe wáàsí tó nípọn, tó lágbára, tó lè dàlúrú, tó lè mú wàhálà ṣẹlẹ̀ láàrin mùsùlùmí sí mùsùlùmí gan. Ẹ á mọ̀ pé ibi tí ẹ bá ti ṣe wáàsí tó lè dá àárín Ìsìláàmù gan rú, àwa tá a jẹ́ mùsùlùmí, ẹ rí i pé àwọn oníṣẹ̀ṣe, àwọn Kìrìsìtẹ́nì, pàápàá jùlọ àwọn tí wọ́n sọ pé wọn ò lẹ́sìn, wọ́n máa sá fún ẹ̀sìn Ìsìláàmù ni, wọ́n máa sá fáwọn àfáà ni. Wọn ò dẹ̀ ní fẹ́ bá wa ní gbogbo ọ̀nà láti bá wa dòwò pọ̀ àbí láti ẹ̀ ti súnmọ́ wa rárá àtọ́. Ẹ̀yin àfáà, ẹ̀yin ìmáàmù lẹ́dẹ̀ ń ṣe wá sílẹ̀, ń pariwo yìí pé ẹ fẹ́ paná adẹ́bọrẹ́. Ọ̀nà wo lẹ wá fẹ́ gbà lẹ fẹ́ fi paná adẹ́bọrẹ́ tí ẹ̀ ń ṣe wáàsí tí ń lé mùsùlùmí gan, tẹ̀ ń ṣe wáàsí tí ò lè jẹ́ káwọn Kìrìsìtẹ́nì àtàwọn oníṣẹ̀ṣe kún ó lè súnmọ́ yín rárá? Ọ̀nà wo wá lẹ fẹ́ gbà tẹ́ fẹ́ fi paná adẹ́bọrẹ́? Ìyẹn ni mo ní ká ṣe àkíyèsí. Mo kí wa nílùú Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ajílété bí ẹ ti ń jẹ ká kó tó mú kọ yẹn gan. Mo ní òun ó wí òun ẹjẹ́ ń wí, mo ní òun ó sọ òun ẹjẹ́ ń ro. Ògùn wọn lá ló lè ròyìn ogun ìjàyè Ògèdèǹgbé pẹ̀lú kúnmí ṣe gudugudu lọ́jọ́ yẹn. Ogun Ọ̀jájá kó gbogbo mọ̀ sọ àdénú ọkọ̀ àsinmi. Orin tí wọ́n máa ń kọ fún Ògbómọ̀ṣọ́ ní èmi àmúrin yẹn kọ́ dáadáa, ẹ bá mi gbà bẹ́ẹ̀. A rí wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò tí ì pẹ́, òdú ni kì í ṣàìmọ̀ fọlọ́kọ, lèmọ́mù tọ́líà, àfa tọ́líà lọ́jà gbó, ìmáàmù ọjà gbó, ẹ rí i pé wọ́n ṣe wáàsí kan jáde lórí mọ́ńbàrí tọ́jọ́ mọ́ pípààyàn. Kódà pípààyàn tí wọ́n gbé kalẹ̀ yìí ó pín sọ́nà méjì. Àkọ́kọ́ ni wípé ẹni tó bá kéde àwẹ̀ síwájú kí sùtá ò tó kéde àwẹ̀, jẹ́ sùtá àti ilẹ̀ Sokoto, ẹni tó bá kéde àwẹ̀ nílẹ̀ Yorùbá yìí, torí ilẹ̀ Yorùbá yìí wọ́n dojú ẹ̀ kọ pé pípa ni ẹ̀sìn àwọn ní kí wọ́n pa irú ẹni bẹ́ẹ̀. Ẹ rí i pé gbogbo ala ti gbọ́, ṣùgbọ́n àwọn kankan ń bẹ tí àwọn èèyàn ti sọ̀rọ̀ lọ gbáà tí wọ́n ò sọ̀rọ̀ débẹ̀ rárá. Òun láwàá gbé wá sétí ìgbọ́ wa tá a fi ṣe wá láǹfààní. Agbétò yìí kalẹ̀ láti kọ́ wa lọ́gbọ́n, láti fún wa nímọ̀, láti fún wa lóye ni, láti túnlẹ̀ Yorùbá tò dáadáa. Àwọn àáfàá tó jẹ́ kàńdà ká dá wọn mọ̀, ká tọ́ wọn sọ́nà. Àwọn àáfàá tó dúró déédéé, kọ́lọ̀ ń kọ́ mọ́ bá wa sì wọ́n lọ́nà, torí pé bí mi sì máa ń sọ fún èmi ò kí ń sàfà nínú ìgbà tí mo dá sí èmi dẹ̀ kí n sọmọ kéwú, mo fi ṣe súnà nábì ni. Ṣùgbọ́n a dìde ní dìde wípé wọn ò ní bẹ̀sìn Islam jẹ́, torí mùsùlùmí lèmi náà. Bí mi dẹ̀ ṣe mùsùlùmí náà kò ní wá kílẹ̀ Yorùbá dàrú. Wá sí ìkejì tó tún wá ṣe ni wípé tí wọ́n bá yan lèmọ́mù kan níbì kan láago kan, tí wọ́n tún wá yan lèmọ́mù míì nílùú yẹn náà láago kan kọjá ìṣẹ́jú kan, ó ní ẹ̀sìn àwọn ní kí àwọn pa irú ẹni bẹ́ẹ̀ ni. Irú ìmáàmù tí wọ́n yẹn sì kejì yẹn kí wọ́n pa á. Ṣẹ̀kú di méjì bẹ́ẹ̀ ilé àwa fi gbọ́dọ̀ fọwọ́ lẹ́rán. A gbọ́dọ̀ fọwọ́ lẹ́rán o, a sì kọ́ gbọ́dọ̀ kọ́ etí ọ̀gbọ́n wípé a gbọ́, nítorí pé ó ń rúgbó bọ̀.
Tí wàhálà bá padà wá ń ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀, àwọn èèyàn máa bi wá náà wípé ọkàn wa gan máa sọ fún wa, yóò máa bi wá wípé nígbà tó fi wí ta lákọ̀ọ́kọ́ tí ń wí kejì, kí ni tẹ́ ẹ sọ sí i? Téèyàn bá wá sọ̀rọ̀ sẹ̀ pé yẹn jẹ̀bi. Ẹ dẹ̀ rí i pé síwájú eléyìí, wáàsí kan náà ti kọ́kọ́ jáde. Lèmi ṣe máa ń bẹ̀ wá lórúkọ tọlọ́run ọba, lórúkọ tàbí Muhammad sallallahu alaihi wasallam. Mo fi Jésù bẹ̀ wá, mo fọ̀rọ̀ mi là bẹ̀ wá, gbogbo tó bá jẹ́ kálukú kó kálukú mú bẹ́ẹ̀, torí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ní lọ́kàn. Ó ti kọ́kọ́ ṣe wáàsí kan náà jáde tó ní gbogbo Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ wà lórí gunpowder. Ẹ̀rí pa ti gbé fídíò yìí náà jáde. Àwa tá a bá ti wá subscribe rárá sórí channel yìí, àwa tí a bá ti tẹ notification, jẹ́ ká subscribe, ká tẹ notification. Fídíò táwọn ẹ̀ jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ tó àrí tí a kọ subscribe sí, SUBSCRIBE, kára fi ká tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò di subscribe, yóò gbé di sẹ́yìn, yóò àgbà kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn á paradà di aago mẹ́ta. Ẹ jẹ́ ká tẹ̀ ètò àlókè rẹ̀ pátápátá pé a ti tẹ notification nìyẹn. Ìtanilólóńgó la tẹ̀ yẹn, nítorí pé táwọn fọ́nrán bá ti ń jáde, tí fídíò bá ti ń jáde, short ló ń jáde, a wà lórí live ni, àwọn yẹn ń comment ni, wọ́n ń dáhùn sí comment ni. Àwa là kọ́kọ́ tí ó kọ́kọ́ mọ́ lọ́dọ̀ wa. Ọ̀fẹ́ lọ́wọ́ bá dé, ọ̀fẹ́ ló bá dé o. YouTube ò ní jákọ́bọ̀ ní àkáǹtì yín, torí ẹ̀rú máa bá àwọn míì pé àwọn máa jáwó dáadáa. Wàláhì tàláhì sọ́bì láhì làṣíláhì láhì láwà, YouTube ò ní jákọ́bọ̀, ẹlẹ́mọ̀ gbádùn rẹ̀ lọ. Gbogbo nǹkan tí bá wọn lọ lórí channel, ẹ̀yin là kọ́kọ́ tí ó kọ́kọ́ mọ̀ rẹ̀. Ó yá, ẹ jẹ́ ká subscribe. Ká wá padà sí wáàsí alákọ̀ọ́kọ́ tọkọ́ ṣe tẹ́mi kọ́kọ́ gbọ́ ní gunpowder. Ó ní gbogbo Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ wà lórí gunpowder. Ìdí tí mo dẹ̀ fi ń sọ pé ọkàn Kìrìsìtẹ́nì ọkùnrin ṣẹ̀ṣẹ̀ ni wípé tí gbogbo Ògbómọ̀ṣọ́ bá laná kẹ́wò, ṣé mùsùlùmí nìkan ló wà lÓgbómọ̀ṣọ́? Kọ́lá mọ́ jẹ́ kó Ògbómọ̀ṣọ́ laná. Ẹ rí i pé Kìrìsìtẹ́nì wà ń bẹ̀, àwọn oníṣẹ̀ṣe wà ń bẹ̀, mùsùlùmí wà ń bẹ̀, onílé wà ń bẹ̀, àlejò wà ń bẹ̀, gbogbo èèyàn ló kún bẹ́ẹ̀ bìbà. Ìdí nìyẹn tí a fi kó gbogbo wa papọ̀. Èyí tí mo wá fẹ́ ká gbọ́ láàárọ̀ yìí, ìmọ̀ràn fún Tọ́líà, ìdánilẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn Ìsìláàmù fún lèmọ́mù Tọ́líà òní ìtàárọ̀ yìí tẹ́yẹ tí ọ̀sán yìí ta fẹ́ gbọ́. Á wà farabalẹ̀ dáadáa gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ fún wa, á fi ara balẹ̀. Ẹni bá wo fọ́nrán tèmi tó lójú ń kán òun, tó fò síwájú, tó fò sáàrin, olú ẹ fi bẹ́ẹ̀ ọwọ́ fàsìkò ṣòfò ní kọ́fìlẹ̀ kan máa wò. Ẹ̀dá tó bá sì lójú nǹkan tó fò sí the end, wàláhì tàlá ọkàn sódàtà náà ni kó sì máa wò fẹ́ kan better. Ẹ rí i pé ẹ̀yin tẹ́ máa ń tẹ̀lé mi bọ̀ látẹ̀yìn bàbá mi, màmá mi, kẹ́jẹ́kẹ́jẹ́ la máa mú láti pẹ̀rẹ̀ dópin, láfi máa rópin rẹ̀, láfi máa mọ comment tá comment. À ń padà bọ̀ wá káwá gbélé ní pẹ̀rẹ̀ o, káwá gbádùn ètò dáadáa kan sì dánilẹ́kọ̀ọ́ tó péye. Ọ̀nà tí a ń gbà ṣe wá sí kún ó fi hàn àfa àtọ́lẹ́ Ògbómọ̀ṣọ́ ẹ̀gẹ́ta àríyẹn ń sìn yìí, à ń padà bọ̀.
وعلى كل من أمن به وبدعوته واتبعه بإحسان إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí ó ní gbogbo ohun tí wọ́n ń pè lọ́pẹ́. Ẹni bá ṣoore fún yẹn tí wọ́n á ń dúpẹ́ fún ẹni tó ṣoore yẹn. Tó ṣoore ṣe é lọ́nà wípé ọba tó lóore bá òun tó sì kádàrá kó rírọ̀ òun lọ́rùn láti ṣe. Pípẹ́ ẹgbẹ̀rún owó rẹ̀ ń bẹ láyé tó rí òun máa ń ṣe tí Ọlọ́run ò kádàrá kan oore ṣe tó sì ń jẹ́ nǹkan àbànújẹ́ fún wa. Ìṣòro ìṣòro máa nà pọ́lọ́ nínú oore tó ń ṣe, pọ́lọ́ ò bá ṣe fóun náà tàbí tó ò bá tiẹ̀ jẹ́ èèyàn láyé, orí wo ni ó máa ṣe. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lórí pọ́lọ́ ń ṣe wá lóore. أهلا وسهلا لشيخي الإمام شو الحاج ọmọtìjì أحياكم الله. Ọlọ́run bá mi ṣàlékún dáadáa fún yín. Èmi Ọlọ́run kádàrá pé comment yìí náà lọ́n kádàrá kí n kọ́kọ́ rí. Ọlọ́run jẹ́ túbọ̀ pẹ́ dáadáa pẹ̀lú ìdẹ̀ra. Náà Ọlọ́run ni à ń dúpẹ́ fún, orí òun ló lọ pẹ́. Ṣé àwọn ń dá fọlọ́run yìí kọ́lọ̀ wá dákun kó ṣe ní tẹ̀wọ́gbà fún wa. بحق الحي القيوم الذي لا تأخذه سنة ولا نوم ولا حول ولا قوة إلا بالله. Látara pé a dúpẹ́ fẹ́ni ó ní wá, atọrọ kéègẹ̀ fún ẹni Ọlọ́run fúnra rẹ̀ ké tó tún gẹ̀. Ọlọ́run kẹ́ ẹ, ó kẹ́ ẹ látàná, ó tún kẹ́ ẹ lónìí, ó sì tún parí ìkẹ́ ẹlẹ̀ fún lọ́la tí kẹ́yìn ó tún máa lọ títí ayérayé. Bọ́ọ̀ wá ń bẹ Ọlọ́run kọ́lọ̀ bá wa kẹ́ látara pa Àníkẹ́ lọ́dọ̀ tá a lè ṣe fún un.
Náà la fi ń bẹ Ọlọ́run tó Nìkẹ́ kó bá wa kẹ́ lànà Muhammad sallallahu alayhi wa sallam. Lòun náà wá sọ ń lọ orí ọlá abúlé mi ti kẹ́ tó, ó wá ní man salla alayya salatan wahidatan aw salatan marratan sallallahu alayhi ashru marra, yani ashru marratin. Ẹni yóò tó bá tọrọ ọ̀kẹ́, tó tọrọ ọ̀kẹ́ gẹ̀fà nẹ́bí, ó tọrọ rẹ̀ lọ́dọ̀ ẹni ó ní tí ń jọlọ, ó ní bá ń fún un. Ìbá jẹ́ ẹ̀ka péré, ó ní mẹ́wàá lọ́wọ́ ó fi kẹrù ẹni náà ní padà. Àwọn náà wá ń sọ fún ànẹ́bí, à ń sọ fún ọ pé sallallahu alayka, ò bá sọ pé sallallahu alayhi wa sallam, ò bá sọ pé sallallahu alayka ya Muhammad, àwọn náà wí bẹ́ẹ̀ fún ànẹ́bí látara pé àwọn náà ń bùkátà kẹ́ lọ́dọ̀ ọba tó ní wá. Torí wa òun ànẹ́bí oníkẹ́ lọ́dọ̀ tó fi kẹ́ ọ yàtọ̀ sí ìtọ́lọ́run fi sínú ayé rẹ̀ tó ní kó fi jẹ́ èèyàn láyé tó tún sí má tí wọ́n rí wẹ̀. Ọlọ́run bá wa kí ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ọlọ́run bá wa ṣe kẹ́sìgẹ́ rẹ̀ báwọn sọ̀hábà ìkìrọ́mi àtàwọn tabi'in láwọn tí wọ́n gbé lẹ́yìn wọn àti bí wọ́n ti ń dé, tí wọ́n ń dé, tí wọ́n ń dé, tó fi wá dọ́dọ̀ Mawlana Ash-Shaykh Adam Shaykhul Islam Al-Allamatu As-Sudani rahimahullahu ta'ala wa rahimallahu li abawayhi wa li ulama'ihi. Olúwa dákun bá wa kẹ́ Sheikh Adam, kó bá wa kẹ́ àwọn tí wọ́n bí wọn, kó o sì bá wa kẹ́ àwọn tí wọ́n kọ́ wọn. Olúwa Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n ṣe dáadáa sí bàbá náà nígbà tí ń bẹ láyé, tó wà nínú ẹjọ́ ẹ kó ṣe dáadáa sí bàbá náà tó lọ́wọ́ kádàrá kórí dáadáa ṣe, tó gbàgbé pé kádàrá yóò gbé Ádámà débi tó dé lónìí. Àwọn èèyàn mà kú òfo. Ìwọ tó rí ń bẹ lọ́dọ̀ rẹ tó yẹ kó ṣàánú èèyàn, tó yẹ kó ṣe tó ṣe okú òfò. Ìwọ náà tí wọ́n béèrè orí lọ́dọ̀ rẹ tó rí iṣẹ́ ọmọ kú oríire. Ọlọ́run dákun, orí tá a ṣe tá a fi ga lọ́dọ̀ Ọlọ́run, Olúwa dákun má jẹ́ àkọ́ láti ṣe o. À ń bẹ̀ ọ́ ní Ọlọ́run bá wa kẹ́ Muhammad, kó sì bá wa kẹ́ àwọn ará ilé àná Muhammad, kó bá wa kẹ́ àwọn sàhábà, kó bá wa kẹ́ àwọn tabi'in tó fi dọ́dọ̀ Mawlana Shaykhuna Adam, Shaykhuna Taj al-Adab, Shaykhuna Taj al-Mu'minin, Shaykhuna Kamaluddin al-Adabi, wa Shaykhuna Yusuf al-Ibwaji, wa Shaykhuna Shaykh al-Muzammil, wa kull shuyukh al-Madiya. Olúwa dákun bá wa kẹ́ wọn, hatta Mawlana Fadilatu Shaykh Mustafa Zubul Shinesi, والشيخ عبد اللطيف أمون، والشيخ محسن عيد، والشيخ جرجيس وأقول ولن نقضي قاطك بأك لا إله إلا الله. Àwọn táwa náà wá tara wọn jáde látòrí bàbá tó bí mi àti ìyá mi, tó fi kárí bàbá àti ìyá èyí tẹ́ ń wò mí, àtẹni tí ó máa padà wò mí, àti gbogbo àwa táwọn kópa, àtẹni ó fẹ́ ń tà sọ, àtẹni tí ò tẹ́ lọ́rùn, táwọn òbí wa sì jẹ́ mùsùlùmí. Olúwa dákun bá wa kẹ́ wọn, kò sì bá wa fàlìjẹ́nà táwọn lọ rẹ̀ bí akílá ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Naam, látara bá ní àwa kí gbogbo ẹ̀yin ọmọ yàrá tá a ti jọ wà lórí ìkànnì yìí látọ̀rí Mawlana Fadilatu Sheikh Al-Imam Shawo Afáàmì Awódélé Subari Dúródọ́lá Awódélé Misbah Afáàmì Ọlátúnjí, kárí gbogbo wa, Abdulrasaq Kẹ́hìndé Ibrahim, dọ́dọ̀ àwọn tí ó tún máa wọlé tọ̀ wá. Olúwa Ọlọ́run dákun, láfíà rẹ̀ tí ò ní múnira dání, ìdẹ̀ra rẹ̀ tí ò ní ní wàhálà nú, àrísìkí rẹ̀ tí ò ní gbẹ̀yìn òṣì, ìdùnnú rẹ̀ tí ò ní kágbọ́n ọ̀bànújẹ́, ọlọ́ba àbíkáyín rẹ̀ pẹ̀lú gbọ́dọ̀ wa. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Na'am. Ní fa ọ̀rọ̀ gùn. Al-Islamu lillahi wahdahu la li ghayrihi. Ń tí ń jẹ́ Ìsìláàmù, ọpẹ́ ní kọ́lọ̀ lónìí nǹkan rẹ̀. Tó wá fi rán àwọn ànẹ́bí rẹ̀ tí wọ́n ti ń jíṣẹ́ bọ̀ látòrí Núhù tó fi dọ́dọ̀ ọ̀gá tiwa tí ń jẹ́ Muhammad sọ̀rọ̀.
Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá nílẹ̀ Yorùbá káàkiri orílẹ̀-èdè yìí. Mo kí wa káàkiri diaspora. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá kò ní dàrú. Gbọ́nmi sí omi òtún, Ọlọ́run ní jẹ́ ká rí a ò ní rí já ẹ̀sìn. Ogun ẹ̀sìn ò ní jà wá nílẹ̀ Yorùbá, ogun ilé ò ní kó wa, ogun ọ̀tá ò ní jà wá, àmì àṣẹ. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gbogbogbò lọ́kàn. Ẹ rí i pé mo tẹnumọ́ nípìnlẹ̀ Gbogbo ẹlẹ́sìn pátápátá ńlọ́kàn, nítorí wípé tí a bá rí n tó lè da omi àlàáfíà rú nílẹ̀ Yorùbá, bóyá ó wá láti gun ẹ̀sìn kan ní àbẹ́sìn kejì ní àbẹ́sìn kẹta ni, tàbáwọn tí ò lẹ́sìn gan á gbọ́dọ̀ gbárùkù tì láti ṣàtúnṣe lórí rẹ̀. Àáfàá ọjà gbó, àáfàá Tọ́líà lÓgbómọ̀ṣọ́, ọ̀rọ̀ wọn ń fẹ́ àmójútó tó tọ́, ó ń fẹ́ àmójútó tó péye. Ẹ dẹ̀ rí wípé tá a bá fà á lọ, tá a fà á bọ̀, ẹ rí i pé ẹnu èésìn lẹ́nu afọ́kèémù wọn ló jẹ́ kí n tó gbé àáfàá yìí wá fún wa. Àáfàá olórí, àáfàá alálùbáríkà yìí, wọ́n fẹ́ ṣèdánilẹ́kọ̀ọ́ tó tọ́, ìdánilẹ́kọ̀ọ́ tó péye, ìdánilẹ́kọ̀ọ́ tó kúnjú òṣùwọ̀n fún àáfàá ọjà gbólìmọ́mù Tọ́líà, látàrí pé àwọn wáàsí tí wọ́n ń ṣe jáde, ó láta púpọ̀ jù, dúdú wọn ń láta, dúdú wọn ń láta. Tábà ní ká wá fọwọ́ lẹ́rán, ká máa wò wọ́n wípé eléyìí ọkàn wá, tọ̀hún ọkàn wá, eléyìí ò tó nǹkan, tọ̀hún ò tó nǹkan, fìlàmọ́lé ó ń kù pẹ́kí ní ọ̀padà já sí. Then tó bá kán igun kan ní ẹ̀sìn Ìsìláàmù, ọ̀ọ́tọ́ kan gbogbo Ìsìláàmù papọ̀, ẹ má jẹ́ ká tara wa. Tó bá dàrú wìtìwìtì, yóò kan oníṣẹ̀ṣe, yóò kan Kìrìsìtẹ́nì, yóò kan jẹ́jẹ́ mi mo jókòó, yóò kan mi ò lẹ́sìn. Ìní mo fi ń gbé wọn wá kan máa ṣí lèmọ́mù Tọ́líà ọjà Ògbómọ̀ṣọ́, kan máa ṣí wọn ńlá káyè, kan máa kọ́ wọn lọ́nà tí kan máa ṣàlàyé lọ́nà tí wọ́n fi lè máa gbé wá sí kalẹ̀ tí ó fi rọrùn, tí ó túbà, tí ó tùṣẹ, tí ò ní jẹ́ wípé wáàsí wọn máa le kankankan, yóò máa dalẹ̀ Yorùbá rú, wáàsí wọn máa le kankan, yóò máa da orílẹ̀-èdè yìí rú. Ó jẹ́ kí n tún gbé àáfàá yìí wá. Kìí ṣe fúnjà, kìí ṣe fún kan, á máa ṣíra wá ń yè náà ni, á máa ṣíra wá ń yè ni. Ẹ dẹ̀ má jẹ́ ká gbàgbé awuyewuye lórí oyè lèmọ́mú àgbà ní Ògbómọ̀ṣọ́, ó sì ń lọ. Kọ́lọ́run bá kó bá wa, kó jẹ́ kí òtítọ́, kó jẹ́ kó òdodo kó fojú hàn, kó wá bá a ṣẹ́tù rẹ̀ wọ́ọ́rọ́wọ́. Tó pé lóòótọ́ lóòótọ́ lèmọ́mù Tọ́líà lọ́ba lẹ́tọ̀ọ́ láti jókòó lórí láti dúró lórí mọ́ńbàrí máa ṣe wáàsí ní ọjà agbó yẹn náà, kọ́lọ̀ jẹ́ kó ṣeé ṣe. Tó bá pé kò bá wá lẹ́tọ̀ọ́ rẹ̀, tó bá pé ọgbọ́n kan àbí kejì ló gbà ló fi dórí mọ́ńbàrí yẹn, kọ́lọ̀ ń kọ́ gbẹ̀tọ̀ fáwọn ẹlẹ́tọ̀ọ́, kọ́lọ̀ máa jẹ́ ká rogun, má jẹ́ àríwá má jẹ́ ká rí fìtínà. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí wáàsí tí àáfàá wa fẹ́ ṣe fún wa, ká farabalẹ̀ gbọ́.
Alaihi wasallam, Ọlọ́run ní tó fi dè wá mọ́lẹ̀ tí ó máa jófin fún wa. A sì ní nǹkan mi tí ń jẹ́ òfin fún wa léyìí tọ́lọ̀ fún Muhammad yàtọ̀ sí Al-Qur'an. Lẹ́yìn Al-Qur'an, Ọlọ́run ò fún Ànábì níwèé míì léyìí tó dájú lọ́dọ̀ Ọlọ́run. Kódà lára àwọn challenges tá Ànábì kojú ń bọ̀ lọ́dọ̀ àwọn Lárúbáwá rẹ̀ tààrà sí gbogbo ayé, àmọ́ tí ń jẹ́ ọmọ Lárúbáwá lákàtà wọn. Bí ò fẹ́ jọ wọ́n lójú, àwọn ẹlẹ́rọ yìí pé bó ti yẹ kíṣẹ́ yẹn rí, wọ́n wá júwèé fún un. Wọ́n ń sọ náà Qur'an nínú Suratu Yunus tá a bá lọ ka ayé ẹlẹ́ẹ̀kẹ́dógún náà nínú Yunus. Ọlọ́ni a'udhu billahi minash shaitanir rajim. Wa idha tutla alayhim ayatuna bayyinatin alladhina la yarjuna liqa'ana ائت بقرآن غير هذا أو بدله. Ọlọ́ni fún wa léṣe wípé kí ni tó ọlọ́ni idha tutla alayhim ayatuna bayyinatin gbọ̀ǹkà fún wa ayatuna bayyinatin tí ò ní ojú nù. Qala alladhina la yarjuna liqa'ana. Àwọn ẹgbẹ́ ní wọn ní ìrètí. Ọlọ́run bí àwọn eléyìí ọ̀rọ̀ jọ kan, wọ́n ẹ̀ sì fẹ́ gbọ́ tiwa. Wọ́n máa ní ìntì bí Kùránì nìwé ọ̀hánà. Ṣé Àlùkùránì tí wọ́n fẹ́ wọn náà ló ń kà yìí? Táàbà gbà fún ọ, ìntì bí Kùránì nìwé ọ̀hánà. Wọ́n ń tá máa kà tí ó yàtọ̀ sílẹ̀ yìí. Ọlọ́ nígbà tí Àlùkùránì níbi bá jíṣẹ́ fún wọn, wọ́n á máa sọ pé ìntì bí Kùránì nìwé ọ̀hánà. Wá wíì míì tá a máa kà tí ò ní jọ èyí tọ́lọ̀ fi rán yìí tí ò sì ní yọ. Tó bá rí pé òní lè fún wa ní.
Mi àwọn ọba délébù èyí tí ń bẹ nínú rẹ̀ tọ́lọ́ sọ fún ọ yìí yíyí ó padà. Ọlọ́mọkùnrin wọn á fún wa léṣe yìí pé tó máa fi mọ̀ yìí pé ar-Rasul sallallahu alayhi wa sallam, ànábì ò lè ṣe ní bila wahyin lórí náhíyá ìsìlámíyà. Ànábì ò lè dá nǹkan kan ṣe yàtọ̀ sí wáyé, kò gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Ó lè ṣe nǹkan míì tí ó máa jẹ́ nǹkan tó nọ́mà níbi ìṣẹ̀mí pé a fẹ́ jẹ, a fẹ́ mu, a fẹ́ wọṣọ, a sùn ní o, a jí ní o, a lọ gbọ̀nsẹ̀ ní o, ó lè ṣe bá mi. Àmọ́ ní náhíyá tẹ̀sìn tí ń jẹ́ Ìsìlámù tá a gbé ní lọ́wọ́ kan lè dá nǹkan kan ṣe mẹ́ yàtọ̀ sí ń tọrọ máa wé fún. Ọlọ́wọ́ nígbà tí wọ́n ní kó wá òní wá tí ò ní jẹ́ yìí, tàbí kó pa èyí tí ń bẹ́ẹ̀ yìí rẹ, kó jẹ́ kí wọ́n fi tí ó wọ́n ká pààrọ̀ rẹ̀. Ọlọ́wọ́ ní jẹ́ pé wọ́n pé máyà kó nù ní. A ní òbá délà ó mi ń tẹ̀lé ká ìnàfsí. Sọ fún wa pé nǹkan ní kó ṣe máyà kó nù ní kò ṣeé ṣe, kò lẹ́tọ̀ọ́ sí mi. A ní òbá délà ó kí n wá yí padà mi ń tẹ̀lé kọ́ ìnàfsí látọwọ́ ara mi. Lẹ́yìn ló ṣe pé ní ó lọ́rọ̀ tó fi rán mi ló yí padà. Lẹ́yìn tó ń túmọ̀ sí pé ní bí n bá yí padà mi ò jíṣẹ́ rẹ̀ mọ́, iṣẹ́ ara mi ni mo jẹ́ o. Ìyí wo lọ́rọ̀ sọ wípé máa yẹn ń tẹ̀kù àmì àwa níbi ọ̀rọ̀ ẹ̀sìn yìí o, òun ò ní mọ́rọ̀ ọ̀fẹ́ ẹnu wá illa wahyu yuha, yàtọ̀ sí ìmísí Ọlọ́run tó lọ́n tó bá sọ̀rọ̀ tí ń ṣàlàyé fún àwọn ènìyàn. Ẹ wà á rí pé lóyún yìí gbogbo àwọn àhàdíìsì àti tó lọ àti tí ó ṣe tànẹ́bì, gbogbo wọn náà la fẹ́ sọ ní wáyé. Ó sì ń dá sí pé wáyé ọ̀rọ̀ kan náà ló wà. Àwọn tí wọ́n fẹ́ ṣàbòsí Ìsìláàmù, wọn fẹ́ sọ wáyé di méjì. Wọ́n ní sọ fún wọn pé máyà kú nìyí kò ṣeé ṣe á ní ó bẹ̀ dílà ó mí ń tilẹ̀ kọ́ ìnàfùsí kí n yí padà látọ̀dọ̀ ara mi, kò ṣeé ṣe fún mi o. Nítorí kí ló fà á tí òfin ní ṣe èyí ní àṣọ ìtù, torí pé mò ń inú àṣọ ìtù rọ̀bì ní àkáàfù, inú àṣọ ìtù rọ̀bì, ẹ̀rù ń bà mí tí ò bá àwa lónìí, táwa kan lanu, táwa ń sọ̀rọ̀, táwa kàn wí nǹkan jáde, táwa ní orígi rẹ̀ lórí ẹ̀. Ànábì rẹ̀ tọ́lá ń fi tọ́ra òun ní ìní àkáàfù ní Ọlọ́run sọ fún ọ pé àkáàfù, ẹ̀rù ń bà mí, ìní àṣọ ìtù rọ̀bì, bí n bá ya pa Ọlọ́run ọba mi fún wáyé yìí lórí nǹkan mi, kí n wá bí nǹkan mi tó ṣe pàṣẹ tí ó fi hàn rẹ̀. Ábà yóò ní àbí ọjọ́ kan ń bọ̀ tí ìyà náà tóbi, tí ìyà yẹn lágbára, tí ara ẹnìkankan ò lè gbàyà náà, torí ẹnìkankan ò lè gbé. Ẹ̀rù ìyá mi ń bà ní Muhammad, àmọ́ ìyà yẹn kì í bà wá lẹ́rù. Níjọ́ náà Ànábì ò gbà láti rí ìwé mi lẹ́gbẹ̀ẹ́ Al-Qur'an. Ìwé àyà yìí ló bí ká nẹ́bí sọ fún ọ̀yàn yìí pé. Ẹ dákun, ẹ dákun, nítorí Ọlọ́run, mi ò rántí yọ kí ní ìkú òní ìjọba ọmọbìnrin nítorí Ọlọ́run. Ọlọ́run bá mi ṣàlékún dáadáa fún yín. Ẹ rí i pé ẹ̀rù tí ń bá nẹ́bì, ẹ̀rù ni wàá bá wa tòní. Tọ́lá bá ní ká nẹ́bì máa ń sọ fún wọn wípé máa kó lò ní àní ó bá dílé omi ń tẹ́lẹ̀ ká ìmọ̀ sí. Kò ṣeé ṣe fún mi ànẹ́bì kí n wá lọ yí ọ̀rọ̀ Ọlọ́run padà látọ̀dọ̀ ara mi. Torí pé kí ni ìní àṣàfù, torí pé ẹ̀rù ń bà mí nínú àṣẹ ìtura bí ebi ń bá yá apá Ọlọ́run níbi tó fi rán sí mi nì àwọn àbáyé mi ní àbí ìyá ọjọ́ tó tóbi. Mo bẹ̀rẹ̀ bí wípé ìyẹn náà ló bí sábàbù ọ̀rọ̀ tá nẹ́bí sọ nínú hadithu kan tá a gbọ́ lọ́dọ̀ àfọwọ́ Abi Sa'id al-Khudri tó sì wà ní Sahih Muslim. Táwọn náà ṣẹ̀ṣẹ̀ lọ́nà sọ wípé la taktubu anni shay'an siwa al-Qur'an, la taktubu anni shay'an siwa al-Qur'an. Gbogbo ń tẹ́ bá kọ́ lẹ̀ tẹ́ ẹ lọ gbọ́ lẹ́nu ẹ̀mí ànẹ́bì, ẹ gbọ́dọ̀ kọ́ nǹkan kan lẹ̀ àní tó kọ́ mi lórí siwa al-Qur'an, ìyàtọ̀ sí al-Qur'an. Wọ́n ní kẹtàbà nítorí tí wọ́n wá kọ́ nǹkan kan siwa al-Qur'an, tí nǹkan náà yàtọ̀ sí al-Qur'an, falyamhah, kó lọ́ọ́ parí. Gbogbo àwọn tí wọ́n ń kọ́ nǹkan lẹ́yìn ànẹ́bì níjọ́.
Tí wọ́n Umar radiyallahu ta'ala anhu nínú àwọn tí wọ́n gbógun ti kí èèyàn kọ́ nǹkan tó lẹ̀ tí ó yàtọ̀ sálùkù àánú wà bí wọ́n ti lo ayé wọn táwọn níbi fi jáde láyé nù ni, sallallahu alaihi wasallam. Ànábì wa ẹ máa kọ́ nǹkan kan lẹ̀ tó pé ànábì ò fara mọ́ nǹkan èèyàn padà wá gbé wọlé náà ní pé wọ́n nígbà táwọn níbi ń ṣe hajj ìdágbére tí ń ṣe khutbatul akhirah tí ó wù gbẹ̀yìn kó tó lọ bẹ̀rẹ̀ ní yóò máa Àràfà. Wọ́n lẹ́nìkan wá sọ pé wọ́n lẹ́nìkan ń pè ní Abisha, ó wá tọrọ lọ́dọ̀ ànábì tó dàkún kútúbà rẹ̀ yìí jẹ́ kí wọ́n kọ́ fún mi. Wọ́n lá ànábì wá ní kútùbù ilé Abisha ẹ̀kọ́ kútúbà yẹn lẹ̀ fún Àbúṣà yìí. Wọ́n wá ní tí wọ́n gbára lé nìyẹn tí wọ́n á fìyẹn pa ọ̀rọ̀ tánábì sọ́lẹ̀ pé ẹ gbọ́dọ̀ kọ́ nǹkan kẹ́lẹ̀ yàtọ̀ sálùkù Qur'an. Gbogbo àwọn táwa kọ́ lẹ̀ lónìí, àǹfààní tí wọ́n ń ṣe fún wa ó kéré sábúrú táwọn nǹkan tá a kọ́ lẹ̀ yìí ń ṣe fún Ìsìlámù àtàwọn mùsùlùmí. Ibi mọ́ lọ́nà. Pẹ̀lú ìlú mi ò jọ ayé dúró. Tọ́lọ̀ ń bẹ̀ ń sọ fún ọmọ ìṣẹ̀lẹ̀ sẹ́lẹ̀ ní pé man lam yahkum bima anzala Allahu fa ulaika humul kafirun fa ulaika humuz zalimun fa ulaika humul fasiqun. Mẹ́ta rẹ̀ ló wá náà Al-Qur'an pé ẹnikẹ́ni tí ò bá lè mú ìdájọ́ wá nínú èsì tá a fi hàn nínú ẹ̀sìn yóò tó wá látọ̀dọ̀ Ọlọ́run, ìbáà jẹ́ ẹ̀sìn Yahudiya ni tàbí Nasaraniya ni àbí Ìsìlámíyà ni o, kò wá lè rí ìdájọ́ mú wá ní ẹ̀sìn rẹ̀ kó wá jẹ́ láti náà Al-Qur'an. Tí sọ̀rọ̀ yẹn náà Al-Qur'an ó ní fẹ́ òwúlẹ̀ òwúrọ̀ àwọn èèyàn bá ní òmùrí káfíìrú náà olùkọ́tọ́lọ́ ni wọ́n ó pè wọ́n káfíìrì. Ó ní ulaika òmù zalimuna, lórí àwọn èèyàn bá ní alábòsí ni wọ́n. Nínú ara àbí ó ní fẹ́ ulaika humul fasiquna, àwọn ọ̀bàyéjẹ́ nù ni. Tàbẹ́. A rí pé àkọlé ọ̀rọ̀ wa yìí náà ní wípé ìdájọ́ ọkú fún ẹni tí ó bá kéde oṣù Ramadan.
Ẹ má jẹ́ ká gbàgbé o, ẹ má jẹ́ ká gbàgbé. Tabalẹ̀ ti gbàgbé, màá rán wa létí. Á rí wípé òkìkí kàn káàkiri àgbáyé wípé àáfà ọjà gbó Ìmáàmù Tọ́líà wípé ó ṣe wáàsí pé ẹnikẹ́ni tó bá kéde àwẹ̀ kó tó di pé sùtá kéde rẹ̀, sùtá sílẹ̀ Sókótó tó jẹ́ wípé wọ́n ní kèso lórí àwọn mùsùlùmí, wọ́n ní sùtá yẹn gangan bá a ṣe ní Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ ta ni Aláàfin tìlú Ọ̀yọ́, wọ́n ní kẹ́fẹ́ ìpínlẹ̀ sùtá jẹ́ nílùú tó ń gangan náà wà. Kí wá ṣe pé òun gangan ló lórí gbogbo mùsùlùmí. Ẹ̀gẹ́ tí a ní ẹ̀ ń sí báyìí pé ẹni tó bá ti kéde àwẹ̀ kó tó di pé sùtá kéde, pípa ni kí wọ́n pa á. Ẹ̀rí kó tóbi gan, ẹ̀rí kó tóbi gan. Kò tó wá mọ́ wọn bẹ́ẹ̀, kò tó mọ́ wọn níbẹ̀ yẹn, kò tó mọ níbẹ̀ yẹn o, pé ìmáàmù tó bá fi jẹ láago kan, èyí tó bá fi jẹ láago kan kọjá ìṣẹ́jú kan, pípa ni kí wọ́n pa wọ́n. Ẹ̀wà rí yẹn sí báyìí. Ṣé irú wáàsí yẹn wáàsí gidi ni? Ṣé wáàsí tó jẹ́ wípé ó lè túlù ṣe ni àbí ń dàdúrú? Ẹ náà làwọn àfáà yẹn nàná fún wa yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì ti sáwọ àwọn tá à ń wí yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì ti sáwọ̀ tó dẹ̀ jẹ́ pé táwọn ọmọ Yorùbá tá a bá fura, wọ́n ń lu àwọn nǹkan ní o, àwọn kan sì ń lura wọn rí láti fi jẹ́ pé ilẹ̀ Yorùbá ò ní tòrò, kò ní túbà, kò ní tùsẹ̀. Tó ló fi gba ẹyẹ ká gbẹ́ ká fura gidi. Iní jẹ́ kí n máa gbé àwọn àfáà wa lóríṣiríṣi, ló jẹ́ kí n máa gbé wọn wá láti fi jẹ́ wípé ẹ̀sìn Islam ò dàrú lẹ̀ Yorùbá. Ọlọ́run sì ní jẹ́ kó dàrú, àlàáfíà ò sì ní dàrú, kò ní di fíafíà mọ́ wa lọ́wọ́. Gbogbo àti wá dòdò wípé àbí káwọn dàrú náà ni ẹ̀wà rí yẹn sí báyìí. Àwa láwa ṣe sùúrù láwọn tọ́ wọn sọ́nà ibi tí làákàyè tí wọ́n mọ, tọ́gbọ́n tí wọ́n mọ, tí iye tí wọ́n mọ ni wọ́n ń rìn yẹn. Àwọn àfáà olóore alálùbáríkà, àwọn àfáà tí wọ́n súnmọ́ Ọlọ́run tẹ́gbà fáwọn ẹgbẹ́ mọ́sálásí wàsálà tí ẹ̀sìn yìí yé dáadáa tí jẹ́sìn Islam, àmọ́ wá gbé wọn wá lẹ́yọ̀ kejì, wọ́n mọ̀ sí tọ́sọ́nà fáwọn èèyàn bíi lèmọ́mù tọ́líà, wọ́n mọ̀ sí tọ́sọ́nà fún ọ kíkú ṣèjà ntí ọba yéèyàn á gbé àwọn tó yé wá, wọ́n ṣàlàyé pé mo sọ fún wa pé kì í sábà ìdẹ̀kí sọmọ kéwú, ṣùgbọ́n àní lajú kalẹ̀ wọ́n bẹ̀sì Islam jẹ́, àní lajú kalẹ̀ kí wọ́n dẹ́ ogun kalẹ̀ nílẹ̀ Yorùbá pé kí wọ́n máa pààyàn, kọ́lọ́mọdé ká ló pé èèyàn lọ́rùn. Ẹ jẹ́ kí àfọ̀ bá wa tẹ̀ síwájú.
Sultan.
Lórí kó ṣàánú mi. Eléyìí ó máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn aráàlú kankan. Ìyá àlùbáríkà, ìyá rẹ̀ yóò ní ọlọ́njẹ pẹ́ fún wa dáadáa, ẹ̀ ní mọ̀nira, ẹ̀ káàbọ̀. Eléyìí ó máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo aráàlú tí wọ́n bá yọ ìmọ̀ọ́mù kọ́mọ́yàtọ̀ jì. Àkọ́kọ́, wọ́n sì ṣọ́ra kọ́mọ́yọ kọ́mọ́lọ́ wọ ọmọ aláìlẹ́kọ̀ọ́.
Ẹ jẹ́ ká ṣàkíyèsí ọ̀rọ̀ tí àwọn àáfàá wa mẹ́nu lé yẹn o. Ọ̀rọ̀ yẹn tóbi gan o, ó tóbi gan. Ẹ̀yin tí ẹ̀ ń yan ìmáàmù fún wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin tí ẹ̀ ń yan ìmáàmù, tẹ̀ ń yan làdáni, tẹ̀ ń yan ìmáàmù àgbà káàkiri nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ á fura. Mo fẹ́ ká tẹ́tí kalẹ̀ dáadáa fún ìmọ̀ràn tí àáfàá alálùbáríkà yìí fẹ́ gbà wá. Mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́, àtàwọn tá à yan ìmáàmù, àtàwọn tá à yan ìmáàmù, àtàwọn aráàlú, àtàwọn alẹ́ tí ìmáàmù ti ń jáde. Àwọn tẹ́bà máa kó kalẹ̀ fún competition, tẹ́ bá ti ń pé méjì, pé mẹ́ta tí wọn ò sì gbà fúnra wọn, tẹ́ mọ̀ yẹ̀ wọ́n wò. Ẹ rí i pé ẹ yẹ̀ wọ́n wò dáadáa fa gbogbo àwọn nǹkan tẹ́ àmọ́ yẹ̀wò lára wọn, tẹ́bì mọ̀ wípé eléyìí tọ́, eléyìí ọ̀tọ̀, kó tó di pé ẹ tiẹ̀ gbé níwájú agbami pé wọ́n jẹ́ ló ń tẹ̀. Àwọn nǹkan ẹ̀ ti yọ wọ́n fúnra ara yín. Irú àwọn wo lẹ́ yọ tẹ́tírú wọn bá tò ní láì rí pé àwọn náà fẹ́ jẹ ìmáàmù, pé àkóso ìmáàmù mọ́ṣáláṣí láti bí kódà kó jẹ́ pé òkúta lè fi tó níwájú ilé yín bá àbí lágbónúlé tẹ́fẹ́ yẹ ìmáàmù tí wọ́n máa kírun bẹ́ẹ̀, kó ṣe pé búlọ́ọ̀kù lè fi tó mọ́ṣáláṣí ni ìmáàmù tí wọ́n máa kírun bẹ́ẹ̀. Àwọn ìgbésẹ̀ tẹ́ gbé, àwọn ọ̀nà tẹ́ máa rìn, àwọn àyẹ̀wò tẹ́ máa ṣe fún àwọn tó bá jáde. Ìṣẹ̀ṣẹ̀ ńgbà míì kẹ́nìkan ra jáde àbí kí wọ́n yẹ nìkan, ẹni tẹ́ bá sì yọ náà, kí láyẹ̀wò tẹ́ ṣe fún un. Táwọn èèyàn bá pé méjì, pé mẹ́ta, pé mẹ́rin tẹ́ fẹ́ jẹ ìmáàmù, gbogbo mọ́sálásí bá wò kọjá bá àpá ẹ̀kàn máa tẹ́ níwájú fàràdà báyìí lẹ́ẹ̀ máa kírun tí ó jẹ ìmáàmù. Àgbéyẹ̀wò yìí gbọ́dọ̀ wà. Tọ́lẹ́ni tó jẹ lè máàmù mọ́sálásí tẹ́ tẹ́ ẹ ní kalẹ̀, tó bá tó di pé tó tó búlọ́ọ̀kù jọ náà ní ọ̀jẹ́ o. Tó bá tó di pé ẹ̀kọ́lé ńláńlá kalẹ̀, ẹ̀kọ́ mọ́sálásí ńláńlá kalẹ̀, tẹ́ dẹkọrétì ẹ̀, táwọn àfáà gbé mẹ́pẹ̀pẹ̀, òun náà ni ó tún jẹ́, torí ẹ̀ ní gbé forúkọ òun náà ní sẹ́bọ̀ látẹ̀yìn, òun náà lẹ́tọ̀ọ́ fi síbẹ̀. Kí làwọn àyẹ̀wò tẹ́ mọ̀ yẹ̀ wọ́n wò? Kí làwọn nǹkan tẹ́ mọ̀ wá lára wọn? Kí làwọn nǹkan tẹ́ wá kí tẹ́lẹ̀ rí pé ẹ̀rí wọn ó pé lára rẹ̀? Àwọn nǹkan wo lẹ́ ṣàkíyèsí? Ẹni ó bá ti ní lára nínú wọn pàpà ẹsẹ̀ ọ̀kan lóní, tẹ́ yọ kú mẹ́kẹ̀ wá dáyà bí gbangba yọ gìgá kò nú egbò, tẹ́ yọ kú ń bẹ́ẹ̀ pátápátá pé eléyìí kò gbọdọ̀ jẹ ìmáàmù rárá, kọ́ra àwọn ò gbọdọ̀ yìí lára àwọn àfà. Á wà farabalẹ̀, á gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àfà wa, á gbọ́ lẹ́nu wọn.
Ìlú tí wọ́n bá yọ ìmọ̀ọ́mù kọ́mọ́yàtọ̀ jì. Àkọ́kọ́, kí wọ́n sì ṣọ́ra kọ́mọ́yọ kọ́mọ́lọ́ wọ ọmọ aláìlẹ́kọ̀ọ́. Kó sì ṣọ́ra kọ́mọ́lọ́ yọ ọmọ jàgídíjàgan. Oríkì mẹ́ta yìí: aláìlẹ́kọ̀ọ́, jàgídíjàgan, àtọmọ tí ò ní àwọn tàgbàmẹ́lẹ̀ sí nǹkan torí pé ẹni tí ó bá jẹ́ ìmáàmù, ẹni tí ó tó ìlú, tí ó tó ilé, tí ó tó àdúgbò, tí ó mú un tó já, tí ó so papọ̀. Nítorí ṣe pẹ̀lú ìṣepọ̀ kò ní já, nítorí wọn bá mi ò tú kò ní tú. Àwọn tó wá kù láyé ta ẹ bàbá ìmáàmù tó lọ yìí, bàbá wọn máa gbà fún yóò lọ́ni Sheikh Bashir, ẹ wọ́n bí wọ́n ti lu ayé nírọ̀rùn. Gbá ìlú Ìlọrin ní ìlú tó lágbára, táwọn àgbàlagbà tó lágbára ń bẹ ń bẹ, táwọn fẹ́rẹ́kọ̀ pọ̀ ń bẹ. Màrìkàzíyà ìjọ ńlá kan tó sì kárí ayé, àdàbíyà ìjọ ńlá kan tó kárí ayé, bẹ́ẹ̀ náà làwọn sùmùrà ìjọ kan làwọn tí wọ́n kárí ayé. Àwọn tí bàbá àgbà ìdúró, àwọn ń bẹ lọ́tọ̀, àwọn sàlàtíyà àwọn ń bẹ lọ́tọ̀, gbogbo wọn lọ bẹ́ẹ̀ nílùú Ìlọrin. Àwọn ìran oríṣiríṣi wa ń bẹ ń bẹ, ìran Yorùbá ń bẹ ń bẹ, Fúlàní ń bẹ ń bẹ, Gàmbàrí ń bẹ ń bẹ, Tápà ń bẹ ń bẹ. Ọlọ́run dẹ̀ so wọ́n pọ̀. Ẹ wá wo bí bàbá ìmáàmù tí wọ́n lọ yìí, bí wọ́n ti wá wẹ̀ tí wọ́n yẹ kẹ̀kẹ́ lọ́dọ̀ ọkọ wa. Wọn àkọsẹ̀ lọ́dọ̀ àdàbíyà, Sí pé wọ́n àjọ àwọn tí wọ́n bí wọn ni wọ́n. Nínú ẹ̀ lọ́dọ̀ Màkẹ́líyà, èyí ni pé ara àwọn ọmọ tí wọ́n bí, tí wọ́n kọ́ wọn, tí wọ́n ẹ̀bẹ̀ kọ́ ni ní ó mú wọn takò ọ̀rọ̀ tí bàbá àwọn àmọ̀ lọ́rin nígbà tí ń bẹ láyé àti nígbà tí ò sí mọ́. Wọ́n á lo àárín àwọn àdàbíyà, la ilaha illallah, ní màámẹ́lẹ́tẹ̀ hasanatan, ní ìbálò tó dáa tí ò ní yege. Wọ́n bá Màkàsíyà lò débi pé kéèyàn jẹ ìmáàmù kan, kó kí ṣe bàá dáná kú, kójú náà ní ọ̀bọ̀ wájú tí ó ṣe sọ̀rọ̀tù jánásà nígbà tí sọ́ọ́ kàmẹ́lì náà bẹ́ẹ̀, tí èyí ṣe pé ó dìjà, ó dá wàhálà lẹ̀. Àwọn bàbá méjèèjì fẹ́ràn rẹ̀, ṣé ó kàmẹ́lì ṣe hàdà, nítorí ìtẹríba ìgbà báwọn ẹni wájú ipò tí ipò kì í yà yẹn ń wéèrè àfẹni tí kò bá tọ́ sí, torí pé ipò ó lè sọra rẹ̀.
Mo fẹ́ ká ṣàkíyèsí àárín tí àwọn àáfàá wa mẹ́nubà yìí tí wọ́n bẹ̀rẹ̀ lé lórí yìí. Ṣé ẹ rí ipò kí wọ́n fìyàn sípò kan, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ipò yẹn tèèyàn ni, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ipò yẹn tọ́ síyàn, èèyàn sì ní orí ọ̀fẹ́, èèyàn lẹ́tọ̀ọ́ láti dórí ipò yẹn, ẹ má jẹ́ ká tara wa, sísìlò rẹ̀ ó jìnnà, èèyàn ní sílò, torí pé ẹ̀jẹ̀ ọmọ béèrè, ẹ̀jẹ̀ yóò mọ kọ̀ǹtró èèyàn, ẹ̀jẹ̀ mọ̀lẹ́bí tí yẹn lòun ti wá yẹn àbí ìran tó lòun ti wá yẹn yóò mọ kọ̀ǹtró yẹn, kò ní jẹ́ kéèyàn ó sì ṣe. Pàápàá jùlọ ni pé tí ṣẹ̀ṣẹ̀ gbé bá fẹ́ wà, á rí wípé àwọn tí wọ́n jọ jẹ́ ìran kan náà, tí wọ́n jọ jẹ́ ẹ̀jẹ̀ kan náà, tí irú ìmáàmù yẹn àbẹ́ni tó wà ń pò yẹn bá wá láti bẹ̀, àwọn yìí ò ní gbà láàyè. Ìdí tí òfin ní gbà láàyè ni pé wọ́n ó súnmọ́ pẹ́kípẹ́kí, wọ́n máa gbà á níyànjú. Bí wọ́n bá ti rálébù rẹ̀, wọ́n máa pàkíyèsí rẹ̀ sí ní kíákíákíá, àtúnṣe ó sì máa wà. Kọ́dà tọ́pọ̀lọpọ̀ àwọn aráàlú ò ní mọ̀, ọ̀pọ̀lọpọ̀ aráàlú wọn ò lè mọ̀ rárá wípé mistake ń wáyé, àṣìṣe ń wáyé. Gbogbo tí bá dẹ̀ ń gbé nígbésẹ̀ tí mistake bá ń wà, wọn ò ní máa correct ẹ̀ láàrin ìta gbangba, láàrin ọ̀pọ̀ èèyàn, nítorí pé òun gan fira rẹ̀ lẹ̀, ẹ̀jẹ̀ kan náà sì ni wọ́n, wọ́n sì lágbọ́yé pẹ̀lú ara wọn, ohunkóhun tí wọ́n bá dẹ̀ sọ pẹ̀lú ara wọn.
Wípé ipò lè sọra rẹ̀ dọ́tí, kó mọ intoxicate ẹni tí wọ́n fún ipò lè bá kẹ̀dájì. Ẹ̀rú ọ̀rọ̀ náà ti wá nípò, wá ga pẹ̀lú kò yẹn, kó wá lò ó ní dáadáa tó fi kárí ayé rẹ̀. Ẹ ṣàlàfíà, bàbá àgbà mẹ́rin lórí ó wẹ̀, ó yẹ kẹ̀kẹ́ lọ́dọ̀ wọn ní ọ̀rá. Bí bàbá yìí ò ti lè yán kẹ̀kẹ́ náà lọ́dọ̀ àwọn jàbàtíyà. Ìmọ̀ báwọn ti rí pé ẹnìkan ò dá lọ́dọ̀ wọn, ẹnìkan ò mọ Ọlọ́run lọ́dọ̀ wọn, ẹnìkan ò mọ Ọlọ́run sí lọ́dọ̀ wọn. Ó sì gbọ́dọ̀ mẹ́wàá yìí bàbá ìmáàmù lọ kálọ̀ àárọ̀ ọmọ burúkú kan nínú àwọn táwọn ẹni bíbí kalẹ̀ ayé, ó lọ sọ nǹkan tí ò dáa, ẹni pé wọ́n sọ àmọ́ kò tó nǹkan. Ìyẹn ló wo àwọn ẹni ìṣáájú fi kẹ́kọ̀ọ́. Wọ́n lọ já sí pé èèyàn lọ fi ọ̀daràn, ọmọ aláìlẹ́kọ̀ọ́, ẹni tí ò nímọ̀, ẹni tí ò nílé tí wọ́n lè júwe, àwọn pòlítíkù náà, àwọn tó gírì náà, àwọn ìmọ̀ọ́mù tó já sí wípé láwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ iṣẹ́ bọ́ńkì ni wọ́n mú láàyò, tí ẹ bá lọ gbèrú wọn sípò, wọ́n balẹ̀ jẹ́, wọ́n bàlú jẹ́, wọ́n bà ọ̀nà jẹ́, wọ́n ò ní lẹ́nìkan sí nǹkan kan, torí pé owó máa ń wá lọ́dọ̀ wọn nínú bọ́ńkì tẹ́lẹ̀. Àwọn tí wọ́n máa ń lọ lé, àwọn tí wọ́n máa ń fọ́ ọ̀pá epo, táwọn náà máa ń gbàgbẹ́ tepo, tí wọ́n sì máa ń gba epo. Tẹ́ ẹ bá lọ fi irú wọn jẹ ìmáàmù, ní ìmáàmù tí ò ní làákàyè, tí ò lóye, kò mà gbà, kò mọmọdé, kò mọ tó dáa, kò mọ tí ò dáa, ìlú ó dàrú. Ẹ gbogbo ní ilé ni bàbá ìmáàmù ìlú Ìlọrin àgbà ìlú Ìlọrin ni wọ́n wẹ̀, ni wọ́n yẹ kàǹkàn bàdà bí ó ṣe wá sí, yóò sọ̀rọ̀ wọn dáadáa. Nígbà ìgbà sí àwọn ṣe, yóò sọ̀rọ̀ wọn dáadáa. Bí sàlàfíà náà ó ṣe láwọn sàlàfíà tó rí wọn pé wọn ní sọ tí ò dáadáa ni wọ́n mọ̀ wí. Bẹ́ẹ̀ náà ni gbogbo ọ̀dọ̀ àwọn sùnmọ́ra wọn ni bàbá yẹn sì dáa. Kọ́lọ̀ mọ́ àṣàlékún.
Wí kó wá dorí mímbà yìí, kó wá máa já sí pé àwọn tí bàbá mi kórìíra, tàbáwọn tí bàbá mi ń bàjá, tàbáwọn tí bàbá mi ò fẹ́ràn, wọ́n wá sọ ọ̀rọ̀ wọn lórí mímbà yìí. Báwọn àmọ́ mi ti wá ya wèrè lónìí, tí yẹ pé wọ́n dá wákà, wọ́n ya wèrè débi wọ́n tún dá wákà lórí mímbà yìí. Nínú ẹ̀tọ́ mímbà yìí, wọ́n yìí dá wákà ń bẹ̀. Ìwọ ya wèrè, wọ́n tún dá wákà. Kí ló fà á? Ni pé wọ́n lu aláìmọ̀kan, wọ́n lu ọmọ aláìgbọ́rọ̀, wọ́n lu ọmọ tí ò ní tí ò lè tọ́ka ayé. Ẹni táwọn ará ilé kọ̀, tọ́ba àlú kọ̀, gbogbo ilé ayé kọ̀. Ẹ sì rí i pé ṣíṣiṣẹ́ yẹn ní tí wọ́n ní mọ́ ẹbí wúlẹ̀ tí wọ́n fi bá ara rẹ̀ sùn yẹn ń dà láàmú. Àfikọ́ lọ́wọ́ á la irú àwọn ìmáàmù bẹ́ẹ̀, wọ́n kún ayé jọ rẹpẹtẹ. Ká ṣọ́ra láwọn ìlú kankan, ká má fi irú wọn joyè bẹ́ẹ̀. Kọ́ lọ́ bá wa kí bàbá ìmáàmù ló lọ́rin. Ẹ rí i pé fàtàwá kan, fatuwa kan ń jà lẹ̀ nísìnyí tá ń dìbò tìlé lórí. Wọ́n lé nígbà kéde oṣù Ramadan sí sòótọ́ wọ́n lẹ́sìn tàwọn ní kápá, torí kì í ṣẹ̀sìn tọ̀dọ̀ tàwa ló sọ bẹ́ẹ̀. Ìsìláàmù tí Ọlọ́run kádàrá kàní Muhammad sallallahu ta'ala alaihi wasallam tó mú wá báwa yìí, kò rí nìkan tó ti wúrú rẹ̀. Àwa mọ irú ẹ̀sìn táwọn rí tí wọ́n ń ṣe tàbí tí wọ́n ń lò tàbí ẹ̀kọ́ tí wọ́n ń lò. Bóyá ẹni bẹ́ẹ̀ tó ń gbé fún wọn pé tó bá ti ń sọ̀sọ́kúsọ ní ìlàpọ̀ yóò máa kún sí i. Alhamdulilayi, àwa tá a ẹni tí ó gbó tá a fi sọ̀sọ́kúsọ, ẹni tí ó gbó wá tá a fi sọ̀sọ́kúsọ, Ọlọ́run tó bá kú díẹ̀ kó dé sàkáyìn lọ, ọlọ́ba àgbẹ̀mí rẹ̀. Mọ̀jọ́ dọ́dọ̀ wa. Tí wọ́n rí tí wọ́n bàjẹ́, irú wọn ni wọ́n máa wá di ìbàjẹ́ bẹ́ẹ̀. Wọ́n já lọ. Ẹni yìí wọ́n sọ wípé wọ́n kéde oṣù yàtọ̀ sí sòótọ́, ó ní kí wọ́n pa á. Alùpàdé ìlú tí gbogbo wa pè ní Kaaba lónìí. Ẹ̀sìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ Makkatul Mukarrama lánàá sí. Pè ní Saudiyatul Arabiyya lónìí. Ọba kì í kéde, sòótọ́ ní kéde oṣù mẹ́. Sòótọ́ ní kéde oṣù mẹ́. Àfẹ́ẹ̀sìn àníkú àgbà àfẹ́ẹ̀sìn tó máa kéde oṣù mẹ́. Bí èèyàn bá lọ àríyá yóò ní níbi tí mo ti rojú tó pátápátá, kódà bí ìmọ̀ bá sọra rẹ̀ dàjẹ́, wọ́n tu yégeyége. Ọba ìlú náà kéde oṣù mẹ́. Bí èèyàn bá lọ Maghrib ní Morocco, ọba yìí kéde oṣù ń bẹ̀. Ìgbìmọ̀ àwọn aláàfáà ni wọ́n máa kéde oṣù ní ọ̀pọ̀lọpọ̀ ìlú Ìsìláàmù láyé. Ìwà wípé táwọn sultan ní náhíyá al-islamiyya. Níbo lọ́wọ́ ti yẹ sultanu náà lé wa lórí kò ní máa kéde oṣù? Sultanu tí o bá ti ń jẹ, sultanu tí o bá ti ń mu, sultanu tí o bá ti ń ṣẹ̀mí, sultanu tí o bá ti ń kírun. Pàtàkì ní sultan gbogbo ayé. Àmọ́ sultanu wo ni? Sultanu stéètì kan, kì í ṣe sultanu gbogbo Nàìjíríà. Torí pé bí Yorùbá láròjinlẹ̀ kò ní máa ti ń wí. Pòlítíkù sultanu ní sultanu tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí, torí kì í ṣe pé mùsùlùmí ni wọ́n parapọ̀ ní wọ́n yàn án bẹ́ẹ̀.
Tó bá ń gbá láyé.
Kò ní sí bí wọ́n fi ń jẹ́ sultan kò kọjá hierarchy táwa ń lò nílẹ̀ Yorùbá. Wọ́n sọ pé Ọọ̀ni of Ifẹ̀ lórí àwọn ọba nílẹ̀ Yorùbá yìí, bóun náà ti jẹ́ lórí àwọn ọba nílẹ̀ Haúsá. Political sultan ni wọ́n, kì í ṣe wípé religious sultan. Eléyìí o, sultan báwo gbogbo wa ni ká kọ́kọ́ fi yẹn lẹ̀ bẹ́ẹ̀. Ṣé tí ẹlòmíràn á kéde Láwòrán, ẹ kọ́kọ́ rí pé kò ní ẹ̀ ní rí àpẹẹrẹ pé eléyìí ìmáàmù ní lára ẹ̀. Ẹ sì ní rí àpẹẹrẹ pé eléyìí ó ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Bá sọ̀rọ̀ níbì kan, èyí ìpọ́nrọ̀ tí ò ní í ṣe pẹ̀lú Ọlọ́run, tí ò ní í ṣe pẹ̀lú Ànábì ní ó jáde lára rẹ̀. Naam, jazakumullahu kulla khair. Kódà ń jẹ́ ọmọ yìí pé oyè ìdílé ni wọ́n ń jẹ ní Sokoto ni wọ́n fi ń pè ní Sultanu, oyè ilé kan bí wọ́n ti máa fìdílé ìjọba láwọn abòmíì. Sheikh Yusuf Adébọ̀wálé, Ọlọ́run ní yóò bàjẹ́ fún yín. Náà ẹ jẹ́ wá padà sí nàhíyatun shar'iyya.
Ah, inú mi dùn bí àwọn àfáà mi ti ń bá wa tu yẹ́bẹ́yẹ́bẹ́ kó yé oníkálukú. Ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti si oyè sùtọ́ọ̀nù yẹn, wọ́n ti sì gbọ́, wọ́n sì gbọ́, wọ́n sì túmọ̀ rẹ̀ gbọ́. Gẹ́gẹ́ báwa náà ṣe ní Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀, ta ní Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, Aláàfin tìlú Ọ̀yọ́, Oníkẹrẹ of Ìkẹrẹ Èkìtì, oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọn náà ní. Gẹ́gẹ́ bí bá a ṣe máa ń pariwo wípé bàbá wa Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ lólórí ọba ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n ní Sultan náà jẹ́, wípé olórí gbogbo ọba nílẹ̀ Àríwá ẹni Sultan. Kì í ṣe pé olórí ẹ̀sìn pé òun ló wá máa lùkúránì ju òní kíní ju òní kíní. Wọ́n láwọn olóṣèlú ni wọ́n yàn. Ẹ dẹ̀ mọ̀ pé tó bá ti bóṣèlú dé, ó yẹ kó ti yé wa. Tó bá ti bá òṣèlú dé, ó yẹ kó ti yé everybody. Ipá àwọn olóṣèlú ń gbà míì, bí wọ́n ṣe máa yan nǹkan wọn, àwọn ló yé. Àwọn ìtakò wọn ò bọ̀, bí wọ́n ṣe máa yàn ń gbà míì lọ́pọ̀lọpọ̀ gbà, àwọn ló yé. Ṣe tó bá dẹ̀ jẹ́ tiwọn, ẹni tí wọ́n bá máa rí lò fún nǹkan tiwọn lolóṣèlú ó gbé bẹ́ẹ̀. Ẹ wàá rí yẹn, ẹ jẹ́ kán máa bálàyé lọ kó lè yé wa dáadáa.
Ilé òfin Ìsìláàmù wa níbi tí nǹkan bàjẹ́ dé lónìí yìí, ọkọ ni pé ṣé ọmọ yìí lọ́ọ́ gbẹ̀kọ́ lọ́dọ̀ àwọn Boko Haram ni, àbí ń bolo ti lẹ́kọ̀ọ́ rẹ̀? Ọ̀rọ̀ kápáyàn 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 yìí táwọn èèyàn fi ń sọ mùsùlùmí lẹ́nu lójoojúmọ́, bí ìyẹn bá ń wọ ọmọ yìí nìkan, ó tó kí wọ́n pè síláàmù nínú orúkọ tí wọ́n máa pè tí ò dáa. Tí òun kò lè ṣe ní kò lè yani lẹ́nu, torí ó pọ̀ nínú àwọn àfáà tí wọ́n ń mutí, ó pọ̀ nínú àwọn àfáà tí wọ́n ń mugbó. Kódà àfáà ní yóò tilẹ̀kùn mọ́ inú ilé bí ẹni ń ṣàdúrà. Òórùn lọ́fíńdà àti tùràrí lẹ́ẹ̀mọ ọgbọ́n ta igbó làbá mu. Irú wọn tí wọ́n bá dé ta, ẹ máa fura gbọ́rọ̀ amúgbó, ẹ máa fura gbọ́rọ̀ ọ̀mùtí. Èyí ń bẹ́ ṣeéṣe kó jẹ́ àgbo tẹ́lómi máa ń mu wọ́n fi nǹkan pọ̀. Àwọn ẹ̀dẹ̀ lórí ìlànà tí wàá gbà ìgbọ́rọ̀ Ìsìláàmù ni wọ́n ń sọ, kì í sọ̀rọ̀ tọ́ọ̀gì, kì í sọ̀rọ̀ bá ti lọ́ọ́ da àwọn tí wọ́n fẹ́ fọ́ ọ̀pá epo láàmú, ká ṣe gbùràgbùrà, ká jẹ́ epo gbà lọ́dọ̀ wọn, táwa ní wàá lọ tàbí òdì tiwa. Torí pé kò kọ́kọ́ rí tírénì ìwé náà. Ẹ̀tọ́ gbà dé bẹ́ẹ̀, ẹ rí pé àwọn tí wọ́n jọmọ kí wú ẹ̀ náà tó ń tó sọ jọmọ kí wú, kì í ṣe fáwọn tá a kọ́ ń kí wú, àwọn blọ́gà àtòníṣẹ̀ṣe àtòníbílẹ̀ àtẹnudí òun ẹ̀ ń ṣe, gbogbo wọn náà ni wọ́n jọmọ kí wú tí wọ́n ń sọ̀rọ̀ lórúkọ rẹ̀ lórí social media. Kí wọ́n lẹ́nìkan tó jókòó ń gbòó dé tó kọ́ lẹ́kọ̀ọ́ yìí, kò lẹ́nìkan tí kọ́ lẹ́kọ̀ọ́ ọjà yìí pé káwọn òwúrọ̀ tí ò dáa. Àwọn ọmọ ń sọ síláàmù lẹ́nu, ẹ̀sìn àpàyàn wọn ò mọ̀jú ká pààyàn lọ. Wà Alhamdulillah, nínú Ìsìláàmù táwa mọ̀, ìdájọ́ ká pààyàn kan náà ní bẹ́ẹ̀ tí yóò sì sí ẹ̀sìn kan lórí ayé tí ò fara mọ́, tí yóò sì sí ìlú kan láyé tí ò fara mọ́. Kí ni ìdájọ́ náà? Òun náà ní pé man qatala nafsan, ẹni bá pa ẹ̀mí, tá à ń pè ní qatlu nafs, pa ẹ̀mí láì bá dá sí pé nìyẹn pẹ̀lú. Kódà kí èèyàn lọ́nà pọ̀ pa èèyàn kó já sí pé àṣìṣe ni, ó tún ní jìyà nínú ẹ̀sìn tiwa. Ká má wàá sọ pé nìkan wàá mọ̀ ọmọ ọ̀rọ̀ pààyàn ni. Ẹni tó ṣàṣìṣe pààyàn nínú ẹ̀sìn wa, ó ní sàríà tí ó jẹ ẹ̀ ń pè ní sàríà. Kò sí tí wọ́n ń pè ní sàríà kọjá òfin, ó lófin tó mú tí wọ́n dá sẹ̀ríà fún wọn wá la fi ń pè yẹn lóbi sẹ̀ríà lọ́dọ̀ wa, kì í ṣẹ̀sìn wa. Ó lófin.
Tó dé irú ìjìyà tí ó wà fún kámọ́ àálẹ́ nìkan tó kìyàn lẹ́lẹ̀ ó kà pààyàn. Ìsìláàmù wa yìí, ó fún wa ní hurriyatu al-fikriyya, freedom of thinking. Ó sì fún wa ní hurriyatu ad-diniyya, freedom of religion. Ó fún wa ní hurriyatu al-qawliyya, freedom of speech. Gbogbo ẹ̀ ní bẹ́ẹ̀ ní Ìsìláàmù wa. Òyìnbó bá ní lakum dinukum waliya din, ẹ máa ṣẹ̀ sí ká máa ṣe tiwa. Freedom of religion nìyẹn. Tó lọ́n máa ń sọ fún wa pé la ikraha fi din, there is no compulsion in Islam. Ó ń sọ fún wa pé face your Islam, let other practice their own religion, let everybody practice what he believes. In tá n pè ní Islam nìyẹn. Torí pé wọ́n ní afa anta tukrihu an-nasa hatta yakunu mu'minin. Èyí tí ò lè ṣe é ṣe àwọn sọ tí ó ṣe. Ọlọ́ni wọn lọ ṣe àwọn bùkà tó bẹ́ẹ̀ pé bá wọn ọlọ́wọ́n ọba tó wọ́n wọ Muhammad ṣe ni la'amana man fil ardi kulluhum jami'a. Gbogbo ẹni tó ń bẹ lórí ẹ̀yìn, ẹnìkan ò ní kù tí ò ní tẹ̀lé ọ. Nínú mi ó ní walau sha Allah, tó bẹ́ẹ̀ pé lọ́n bá fẹ́ ni, laja'ala an-nasa ummatan wahida, ìbá ṣe àwọn èèyàn kó já sí pé ojú kan náà ni wọ́n máa kọrí sí, ọ̀nà kan náà ni wọ́n máa tọ̀. Gbogbo ayé kọ́ ní ó gba fíkìrì rẹ̀, gbogbo ayé kọ́ ní ó gbà ronú ẹ̀, gbogbo ayé ò lè tẹ̀lé sùlùtọ̀. Àwọn tí wọ́n já sí pé ìlú sùlùtọ́ọ̀nù ni wọ́n ń gbé, àwọn kàbàrà tí sùlùtọ́ọ̀nù sọ pọ́jọ́ báyìí táwọn ọmọjọ́ mi ń bọ̀, kì í ṣe tí wọ́n pa wọ́n. Tẹ́nìkan bá kéde oṣù, ṣé ó yẹ ká pa? Àwọn kọ́ ni pé àná Muhammad sallallahu ta'ala alaihi wasallam tó lóun rán sí wa gan. Ànábì ò rí oṣù rí láyé tó fi jáde láyé. Ẹni tó jẹ́ Muhammad fúnra rẹ̀ kò rí oṣù rí tó fi jáde láyé. Bẹ́ẹ̀ bá sì lẹ́rìí kan tó lànàbí oṣù rí, walau marra, kódà ó jẹ́ ẹ̀ka péré, ẹ̀mú wa. Kódà arúgbó mi tó já sí pé àwọn tó já sí pé kò fáàrù, àwọn tí ò mọ Ọlọ́run ni wọ́n róṣù ni wọ́n wá sọ fún ànábì. Ànábì sì bí wọ́n léèrè pé tí ẹ fẹ́ kí n gbà yín gbọ́, atashhadu an la ilaha illallah, ṣé ẹ gbà pé Ọlọ́run nìkan ń jẹ́ Ọlọ́run tó tọ́ láti máa sìn? Ṣé ẹ sì gbà pé Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni? Wọ́n sì láwọn gbà. Ànábì dẹ̀ pé Bilal. Kéde fáwọn èèyàn pé wọ́n ti róṣù. Kì í ṣe báyìí níbi ìjọba tó gbé ọ̀tá fúnra rẹ̀ ló lóun kéde. Ó kàn sọ fún Bilal ní lọ́ọ́ pé ó kò jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀. Torí pé kò kọ́kọ́ sí òfin kan nínú òfin Ìsìláàmù yìí tó sọ wípé ẹni báyìí ló kéde oṣù. Iṣẹ́ àwọn àfa Ìsìláàmù ni. Nígbà táwọn àfa Ìsìláàmù wá mọṣẹ́ wọn ní sòlùtọ́ọ̀nù gbaṣẹ́ wọn lọ́wọ́ wọn ní bá wọn ṣe. Sòlùtọ́ọ̀nù sì rí tí òun ṣiṣẹ́ aláàfáà rẹ̀. Ọ́fíìsì ọ̀tọ̀, àwọn àfa alákéde oṣù fún òfúnra rẹ̀ bẹ̀rẹ̀ ń jọba yìí. Ìdí ọ̀rọ̀ ní àfa yìí ní pé ìdájọ́ ọkọ ẹ̀ ọ̀kan ní bẹ́ẹ̀ Ìsìlámù, lẹ́yìn rẹ̀ kò sí ní òun náà lẹ́yìn bá pààyàn. Wọ́n jẹ́ ká fún wa lápèjúwe kan. Arákùnrin wa mú ìdájọ́ wípé béèyàn kan bá pera rẹ̀ ní pírẹsidẹ́ǹtì ìlú kan, òun èyí o. Àní ìdájọ́ Ìsìlámù. Àwọn kan ń bẹ ojú ayé àná Muhammad sallallahu alaihi wasallam, wọ́n dìkí ara wọn àsànẹ́bí Ọlọ́run. Ẹ̀yẹ pẹ̀lú ànẹ́bí. Ìlú wọn náà ni Musaylamatul Kadhdhab wà. Ibi tí àwọn táwọn wí wọ́n ti bẹ̀rẹ̀. Níjọ́ tí wọ́n fẹ́ dìkí ara wọn àsànẹ́bí, tó bá bá mi lọ sínú Suratul Anfal, àyà 31 nínú Suratul Anfal, wọ́n á gbọ́n tí wọ́n sọ fún ànábì, wọ́n á gbọ́n tó lọ́n sọ pa wọn. Àyà 31. Àwọn tí wọ́n dìkí ara wọn gẹ́gẹ́ bí ànábì Ọlọ́run, ànábì ò sì pa wọ́n. Al-Qur'an. Ọlọ́run sọ mẹ́ pé wa idha tutla alayhim ayatuna. Wọ́n táwọn sọ yìí, tí wọ́n bá ka ọ̀rọ̀ wa fún ọ̀run, èyí tí wọ́n fi ń gbèsè padà ní pé qad sami'na.
Sì sọ parí. Ọlọ́run in hadha, wọ́n wá ń sọ wọ́n pé in hadha illa asatirul awwalin. Èyí tó ń wí yìí ṣe bí àwọn ẹ̀ṣe táwọn ẹni àná ṣe, àwọn ẹ̀rọ náà ní àwọn ẹni àná, àwọn mythology, àwọn irú ẹni àná. Èyí tí wọ́n sọ fún ànábì nìyẹn, làwọn náà fi bẹ̀rẹ̀ sí ní dìkí ara wọn gẹ́gẹ́ bí ànábì ọ̀rọ̀. Ìyẹn ló bí káwọn akẹ́kọ̀ọ́ ara wọn lánábì ọlọ́run bí Musaylamatul Kadhdhab náà ló bí àyà tọ́lọ́ ń sọ̀kalẹ̀ fún ọmọ Muhammad nínú Suratul An'am. Tó bá lọ wọ àyà 93, that is Quran 6. Ọlọ́run ní aw qala uhiya ilayya wa lam yuha ilayhi shay'un. Ó ti ní wa man azlamu, kò sẹ́nìkan tó ṣàbòsí tó pé nìkan mimman iftara ala Allahi al-kadhiba, tó ẹnìkan tó mọ̀ ọ́n náà dáadáa pa ọmọ lọ́hùn. Uhiya ilayya sẹ́wọ́n sàwùsílà mithla ma anzala Allah, irú ntọ́lọ́run ń sọ kalẹ̀ yìí, èmi náà lè sọ. Aw qala uhiya ilayya, tàbí kó ló sọ pé à wọ́n fọ̀rọ̀ ránṣẹ́ sí mi náà, wa lam yuha ilayhi shay'un, wọ́n sì fi nǹkan kan ránṣẹ́ sí. Àyà yìí ni arákùnrin kan tí wọ́n ń pè ní Ezekiel Noah ló ń lò fún Muhammad sallallahu ta'ala alaihi wasallam pé ànábì yìí ṣànábì Ọlọ́run lẹ́nu ẹ̀. Nígbà ó já sí pé àwọn tí ò nímọ̀ nípa Al-Qur'an àti Islam, àwọn làwọn ń lọ kojú wọn ni wọ́n lọ bá wọn lọ́pọ̀lọpọ̀ gbà kọ́lọ̀ tó wá gbé àwọn ìwé ìdìde tí wọ́n máa ń pa rẹ̀, tí wọ́n ń jagun nípa ogun mímọ̀ lọ́wọ́ ìdí ìṣe báyìí náà kan ti wá wa. Wọ́n ní wàá ń kọ́ ọ́ sàwọn mímu níbi làwọn àzọ̀rọ̀ lọ, ẹni yóò tó bá sọ pé mi ní òun sọ ohun tó lọ sọ kalẹ̀, ayé àyẹn lọ bẹ́ẹ̀. Ìyẹn túmọ̀ sí pé Musaylamatul Kadhdhab ó dìkí ààrẹ gẹ́gẹ́ bí ànábì Ọlọ́run lójú ayé ànábì. Kì í wá ṣòwò nìkan, wọ́n ń lọ bí mẹ́rin, wọ́n ń lọ bí márùn bẹ́ẹ̀. Lẹ́yìn tá ànábì náà tó lọ, àtúrí nínú wọn náà tí wọ́n dìde ànábì Ọlọ́run lòun. Wọ́n á já kálẹ́tà tí Musaylamatul Kadhdhab tó kọ sáà Muhammad sallallahu alaihi wasallam tó fi dìkí ara rẹ̀ gẹ́gẹ́ bí ànábì Ọlọ́run wà láàyè nínú ọmọ ẹlẹ́yìn àná Muhammad, ọmọ yàrá ẹ̀ nìyẹn. Wọ́n á gba Ìsìláàmù lọ́dọ̀ ànábì. Nígbà tó gba Ìsìláàmù tán, ó wá padà ló ti wá. Níbo wá débi tó ti wá lọ́hùn, òun náà wá bá àwọn èèyàn, ó bá wọn sọ̀rọ̀, ó bá wọn sọ̀rọ̀, ó bá wọn sọ̀rọ̀. Ìpè kí lè rí sí ti ń bẹ lọ́dọ̀ Muhammad yẹn bẹ lọ́dọ̀ rẹ ni tóbi náà bá sọ fún yín pé ń bẹ lọ́dọ̀ mi, kí ni bẹ́ẹ̀ wí. Ó wá sọ́dọ̀ ànábì, ó gba Islam, ó sì ń jọ́ ọmọlẹ́yìn àná Muhammad sallallahu alaihi wasallam. Ó sì padà dé ìlú rẹ̀, ó lọ́ọ́ bì kí ara rẹ̀ gẹ́gẹ́ bí ànábì Ọlọ́run. Musaylamatul Kadhdhab fi hayati Rasul, lójú ayé àná Muhammad, ó bì kí ara rẹ̀ gẹ́gẹ́ bí ànábì Ọlọ́run. Òun tó tóbi ju kẹ́nìkan ní òun nílẹ̀ nípa wípé ọjọ́ ọba yìí ni àwọn ó bẹ̀rẹ̀. Tí wọ́n pẹ́ tó o bá lọ gbogbo òlu kankan lónìí, gbogbo wọn ni wọ́n ti mọ ọjọ́ táwọn ó bẹ̀rẹ̀. Dé Saudi Arabia yìí, wọ́n kọ̀ wá kì í síta ni pé ẹ̀rọ máa lóṣù. Wọ́n tó bá gbogbo ẹ̀ lónìí, wọ́n jẹ́ òun làwọn bẹ̀rẹ̀ ní Saudi Arabia, gbúgbò gbẹ̀yà rẹ̀. Bó o bá gbúgbò lónìí, ní òun ló bẹ̀rẹ̀ lọ́sà, àwọn tí ó bẹ̀rẹ̀ lọ́jọ́ báyìí lọ́jọ́ báyìí, gbúgbò ó ti kà á lọ báyìí nísìn. Wípé ó ti nílò tí kú wá wọn fi máa wà. Ó kú lọ́dọ̀ ànẹ́bì tán, ó padà sínú wọn, ó sì lọ́ọ́ parọ́ fún wọn. Ọdún ló ní inni ashraktu fil amri ma'a Muhammad. Ó lé ní àti Muhammad lọ́lọ́dún wọn wá ṣẹ́. Tó ń lọ ọ̀dọ̀ ànẹ́bì, ó daṣọ borí báyìí. Òun máa daṣọ borí. Bí ìgbà tí èèyàn lo khimar tó dá, yóò dá borí, yóò dá bojú. Báwọn lágbára tí máa lò yẹn lòun máa lò ó. Ẹni tó kọ́kọ́ lò ó lọ́dọ̀ wọn, ó fi ṣàgbóró ni. Ẹ rí i pé tẹ́ ẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa ń lo kíní yìí náà, tí wọ́n máa ń gba ìwé wọn borí, tí wọ́n dà á mọ́ ojú ọ̀pọ̀ wọn, alábòsí ni máa ń sábà pọ̀ jù lọ wọn. Tòun ní ìlú yìí náà, alábòsí ni. Bóun tí máa ń múra ń gbà náà nìyẹn, òun ni wọ́n máa. Ànẹ́bì ó gbà fún ànẹ́bì, ó gbà sílámù, ó wá padà sílé, ó lọ sọ fún àwọn pé Ní ashraktu fil amri ma'a Muhammadin, ṣe rí nǹkan nẹ́bí tọ́lọ̀ fẹ́ràn Muhammad yẹn, ó jọ fi hàn wá ní àjọ ń ṣiṣẹ́ pẹ̀lú yẹn ni ihun tó níyẹn ó ń bẹ lọ́dọ̀ tèmi náà. Thumma ja'ala yasja'u lahum ala asaji'i wa yaqulu lahum fima yaqulu mudahatan lil-Qur'an. Lòun náà bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ sí pálí Qur'an ló ń kà. Laqad an'ama Allahu 'ala al-hubla akhraja minha nismatan nasmatan tas'a min bayni safafin wahsha. Ó dàbí pé ẹ jẹ́ kí n fún yín láwọn àyà kan tóun náà mú iná àti inú ẹtí tiẹ̀ tó mú wá. Wọ́n lè ní irú eléyìí kí ló yẹ kí wọ́n ṣe fún. Ó ní òun ó ní súrátù fíìlù tóun, ó ní àlefíìlù wa ma adraka mal-fíìlù khurtumuhu tawilun wa dhanbuhu qasirun. La ilaha illallah. Ó ní súrátù fíìlù tóun, ó ní àlefíìlù wa ma adraka mal-fíìlù al-fíìlù dhul khurtum at-tawil ya dafda ya dafda ayni malikei. Ó kà á lọ bẹ́ẹ̀. Ó náà máa mú àwọn súrà wá tí ó lóun ka súrà fún àwọn èèyàn. Lórí dájú pé tá a bá lọ dọ̀ àwọn Ibn Kathir, àwọn náà sọ fún wa pé anna Amr ibn al-As qabla islamihi qabala Musaylima, òun ti bá Musaylima pàdé ṣáájú kí Musaylima ó tó wá gbà síláàmù. Ọ̀là ní Musaylima ẹni mọ̀ wá gbà síláàmù lọ́dọ̀ àlẹ́bí, ó ti pàdé Amr ibn al-As. Wọ́n béèrè wípé mẹ́rẹ̀ẹ́dà anzala Allahu ala sahibikum fi hada al-hin, kí ló ń sọ̀kalẹ̀ fún ànábì yín lọ́wọ́lọ́wọ́ nísìn ń bò jéde lárúbáwá tó jéde wọn. Faqala lahu Amru laqad anzala alayhi suratan wajizatan baligha. Ọlọ́run ṣe lè sọ sóra kan tó mọ níwọ̀n, àmọ́ ó kún kẹ́kẹ́ fún mímọ̀. Nàìjíríà mùsùlùmí wọn ń béèrè pé kí ni súrà náà? Wọ́n ní wal Asr innal insana lafi khusr illa alladhina amanu wa amilu salihati wa tawasaw bil haqqi wa tawasaw bis sabr. Ẹ̀gbọ́n tó sọ ni mùsùlùmí wọn dẹ̀ ronú kú ṣe díẹ̀, thumma rafa'a ra'sahu, ó sì gbórí sókè, wa qala wa laqad anzala alayya mithlaha unzila alayya mithlaha. Wọ́n ti inú tó sọ̀kalẹ̀ fún yẹn náà, wọ́n ti sọ wíyẹ kalẹ̀ fún mi náà nídìí. Wa qala lahu Amru ma huwa, kí ni tí wọ́n sọ̀kalẹ̀ fún ọ? Mùsùlùmí ni ó ní ya wabaru ya wabaru innama anti udhnani wa sadrun wa sa'atruki hafarun nafarun. Thumma qala kayfa tara ya Amru, ìrẹ́ Amru tí mo kà yí, kí ni tó rí sí mi? Ó ní wallahi innaka la ta'lamu anni a'lamu innaka latakdhib. Èyí tó dá ọ lójú gan, ìwọ fọ̀rọ̀ ẹ mọ̀ pé mo mọ̀ pé ẹ̀rọ ń pa ìntàmúrò sọ fún mi yẹn. Ìgbà tó ní wá dìkí ara rẹ̀ gẹ́gẹ́ bí ànẹ́bí Ọlọ́run. Ọmọ ila Rasulillah sallallahu alaihi wasallam, wọ́n á kọ́ lẹ́tà sáńdà Muhammad. Ó kọ́ lẹ́tà sáńdà. Nígbà tó sì ń kọ́ lẹ́tà yìí fi ukhriyyati sana ashara. Ẹ̀yìn ọdún kẹwàá ni o. Ó kọ́ ní Musaylimati ila Rasulillah. Látọ̀dọ̀ Musaylima sọ́dọ̀ wọ Muhammad Rasulillah. Ó ní salamu alayk. Aláàfin Ọlọ́run kó máa bá wa, amma ba'du, lẹ́yìn náà. Fa inni qad ashraktu fil amri ma'aka wa anna lana nisfu al-ardi wa li Qurayshin nisfu al-ardi walakin Qurayshan qawmun ya'tadun. Ó fi ọ̀rọ̀ ó kọ́ lẹ́tà ránṣẹ́ sànà Muhammad. Lọ́la àti Ọlọ́run kó máa bá wa. Ó ní fa inni qad ashraktu fil amri ma'aka. Ó lé ní àti ẹ àjọ wà nípò kan náà ní o, ànẹ́bì ní o, ànẹ́bì lèmi o. Ẹnìkan ò jura lọ, ẹnìkan ò sì yàtọ̀ síra, tó sì já sí pé ẹnìkan lọ́mọ yíyá ní Muhammad. Ó wá ní wàá gbọ́ láti sìn ín lọ. Wàá nà lálẹ́ nisful ardi wal Qurayshi nisful ardi. Láti sìn ín lọ, sórí gbogbo ilẹ̀ á pín sí méjì, èmi rẹ̀ á kó apá kan, àwọn àrùn Qurayshi wọn kó apá kan. Walakin Qurayshan qawmun ya'tadun. Ṣùgbọ́n àwọn àrùn Qurayshi yẹn, àwọn ìjọ kan ni wọ́n tí wọ́n pè ní ya'taduna, wọ́n kọjá àlà. Sọlá ma'a rajulayn min qawmi, òun náà sì ti níjọ lẹ́yìn ní Yaman. Èèyàn méjì ló fi lẹ́tà yẹn lọ́lọ́ bá Muhammad. Qadima ila Rasulillah, àwọn méjèèjì bá lọ́dọ̀ àná Muhammad. Wọn ilé ní.
Musaylima fi lẹ́tà ránṣẹ́ Ànábì pé fama taqulani antuma, èyí méjèèjì tí Musaylima rán yìí, kí lẹ fẹ́ sọ sí ní tó kọ sínú lẹ́tà yìí tó fi rán yìí? Qala, àwọn méjì sọ wípé naqulu kama qala Nabi sallallahu alayhi wa sallam, amma wallahi lawla anna ar-rusul la tuqtal la darabtu a'naqahuma. Wa ma kana Muhammad sallallahu alayhi wa sallam. Táwa sọra wa dá pààyàn lónìí, tá a sọ àwọn ànábì lórúkọ tí ì ṣe tiwọn. Ànábì bí wọ́n lè kó fama taqulani antuma, kí lẹ́yìn méjèèjì fẹ́ sọ sí tó sọ ìkọ́ọ̀là? Naqulu kama qala. Wọ́n ní tó sọ yẹn làwọn náà wí. Nígbà tó dá sí pé wọ́n ti rí pé òun ànábì lọ́dọ̀ àwọn náà, àná Muhammad ti ń já ànábì ń bí ànábì ti di méjì lórí rẹ̀. Ànábì wa sọ fún wọn pé amma wallahi, ànábì ni mo fi Ọlọ́run ọba àdúgbò lawla anna rusul la tuqtal, tí kì í bá ṣe wípé àwọn òjíṣẹ́ Ọlọ́run wọn kì í pààyàn ní máa gbọ́ o. Lawla anna rusul la tuqtal, tí kì í bá ṣe wípé nítorí báwọn òjíṣẹ́ Ọlọ́run yìí pààyàn, la darabtu a'naqahuma, ó yẹ kí n sọ ọmọ yìí méjèèjì kalẹ̀ ni. Àwọn òjíṣẹ́ Ọlọ́run yìí pààyàn, torí pé Ọlọ́run ò ní ká pààyàn, kí ni wọ́n fẹ́ pààyàn fún? Ó túmọ̀ sí pé wọn àkọ́kọ́ jẹ̀bi ikú tó Ọlọ́run ò ní kó pa wọ́n. Lòun náà ṣe sọ pé lawla anna rusul la tuqtal, astaghfirullah, ó tí kì í bá ṣe pé àrùsùn, ẹni tí wọ́n bá ń ṣe tí wọ́n fi ṣẹ́ rán, la tuqtal, wọn àgbọ́dọ̀ pa wọ́n ni, la darabtu a'naqahuma, nbà sọ yìí kalẹ̀. Mùsùlùmí ló rán wọn ṣẹ́ o. Kò pa wọ́n, ó ní wọ́n rìn ní níṣẹ́ ni, iṣẹ́ tó rán yín ni wọ́n lè wá jẹ́ tí ìbá yẹ pé nítorí pé àwọn òjíṣẹ́ ń tá a bá fi ṣẹ́ wọn kì í pa wọ́n o, ládàá tó àdá kò mọ́. Sọ yìí ká méjì. Fún ìmọ̀ kẹta bá nílò àwọn ṣe ìgbà kò ní káwọn èèyàn lọ ká àwọn tí wọ́n lọ pa. Ó ní bísímìlá. Ó ní bàbá kọ lẹ́tà síbẹ̀. Bisimilahi rahman rahim. Min Muhammad rasulillah ila Musaylimatil kadhdhab. Ànábì náà wá dìkíyà rẹ̀ gẹ́gẹ́ bí òpùrọ́. Muhammad ti ń dé iṣẹ́ Ọlọ́run. Ó kọ́ ọba òpùrọ́. Ànábì wá ní assalamu ala man ittaba'a al-huda. Àláfíà Ọlọ́run kó máa bẹ́ ẹni tó bá tẹ̀lé mọ̀nà Ọlọ́run. Amma ba'd. Lẹ́yìn náà, fa inna al-arda lillah. Sórí ilẹ̀ tó ń sọ Ọlọ́run ló ní o. Wọ́n á máa yasha'u min ibadihi, òun ní máa jẹ́ wal aqibatu lil muttaqin. Ẹni bá ní Ọlọ́run, olùbẹ̀rù Ọlọ́run, àwọn ni ó padà kan gbọ́ sórílẹ̀ o. Túmọ̀ sí pé orílẹ̀ ilé làlùjánnà wà. Lọ kánú kó nígbà al-aqibatu lil muttaqina. Ṣùgbọ́n pé ilẹ̀ ló ń bá bọ̀. Fa inna al-arda lillah. Ilẹ̀ yìí Ọlọ́run ló ní yurithuha man yasha'u min ibadihi. Àwọn tó bá wù Ọlọ́run ní máa jogún rẹ̀ fún nínú àwọn ẹrúsìn rẹ̀. Àmọ́ wal aqibatu, àwọn tí ó padà ló kẹ́yìn. Muttaqin, àwọn tó bá bẹ̀rù Ọlọ́run, àwọn yóò lẹ́yìn ni wọ́n kù lórí ilẹ̀ yẹn. Wọ́n rò wípé ẹnìkan dìkí ara rẹ̀ lójú ayé àná Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Ànábì ò ṣe nǹkan kan fún ìwé èsì tó fún mi, ànábì pé ní kazzaabu, òpùrọ́. Ìwé fi hàn pé bẹ́ẹ̀ nìkan bá pe ara rẹ̀ lánàbì Ọlọ́run, á lè pa á máa pe ní kazzaabu, òpùrọ́ ni. Ìyẹn ò lọ bẹ́ẹ̀. Wọ́n jẹ́ kí wọ́n á fàdà gbọ́ ọ̀rọ̀ mi padà síbi àdíṣù tí arákùnrin náà ń mú wá tó ń lò. Kí ni àdíṣù náà? Náà ní àdíṣù Imam Muslim rahimahullah tí wọ́n gbà wá fún wa. Àdíṣù náà ní pé ìwà àbúrò li khalifatayn faqtulu al-akhar minhuma. Wọ́n ní ànábì sọ wípé, kì í ṣe ànábì ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní ànábì sọ wípé tó bá fẹ́ lò àdìsí tó wá lò ní ó ní ìlú àbòwúyà li khalifatayn, tí wọ́n bá ti lè búra fẹ́ẹ̀yàn méjì pé àfún wọn tí wọ́n gbà pé lè khalifa ni, tí wọ́n gbà pé lè khalifa ni, wọ́n ṣe bẹ́yà fáwọn méjèèjì. Wọ́n ní faqtulu al-akhar minhuma, ẹ pa èyí tí wọ́n bá fi ṣàlùfà níkẹyìn.
Tẹ́ bá yan irú èyí ni ní ìmáàmù ẹ̀ rí ìmáàmù ní o. Al-Hafiz al-Kabir Abu Ja'far al-Uqayli wọ́n wá sọ fún wa pé àdìsí wọ́n ní la tasihhu min hadhihi al-mutun an-nabi, ọ̀rọ̀ tí wọ́n mú wáyé o kò lálàáfíà pé ọ̀rọ̀ náà wá látọ̀dọ̀ ànábì ṣe é min wajhi thabiti, kò níbi kankan tó fi lálàáfíà lójú pọ̀nà kan tá a lè sọ pé lèyìn ó fẹsẹ̀ rinlẹ̀ lọ́dọ̀ ànábì lọ̀rọ̀ yìí ti wá. Tọ̀bí Al-Hafiz al-Kabir ló ń sọ̀rọ̀ yìí, Abu Ja'far al-Uqayli, àwọn fayílẹ̀ ní 322 lẹ́yìn ìjìrà, lẹ́yìn tó túmọ̀ sí pé àwọn ilé wọ̀nyí láwọn tí wọ́n mú àwọn tábàáyìn. Ọ̀rọ̀ tá a sọ yìí lọ́ọ́ kánú tíra tí wọ́n pè ní Kitabu Du'afa, ó wà ní volume 1 page 259 pé la tasihhu min hadhihi al-mutun 'ala an-nabi sallallahu alayhi wa sallam shay'un min wajhi thabit. Ọ̀rọ̀ yìí kò tiẹ̀ lálàáfíà min hadhihi al-mutun, nínú irú ọ̀rọ̀ tí wọ́n gbé kalẹ̀ yìí pé ó wá já sí pẹ́rẹ́ yẹn wá látọ̀dọ̀ ànábì ṣé ó nǹkan tó lálàáfíà mẹ́ min wajhi thabit, lójú pọ̀nà kan tá a fi lè sọ pé nǹkan yìí eléyìí ó fẹsẹ̀ nílẹ̀. Ó dẹ̀ wà nínú Sahih Muslim lára tí Mudir Markaz rahimahullahu wa atala Allahu lana umrahu bil afiyati wa salama tí wọ́n ń sọ fún wa ní pé àwọn tí wọ́n yí àwọn àṣàrò ń bẹ ń bẹ táwọn àfa àtúrí ẹ̀ ń jà wọn lógun tí wọ́n náà ó ń bí Imam Bukhari, wọ́n ló ń takò al-Hijab, ó ń takò sunna, ó ń bí àwọn sàárà, ó ń pè kíní kan ibi tí wọ́n padà gbé ọ̀rọ̀ yẹn lọ nìyẹn. Ọ̀rọ̀ náà lè máa nítumọ̀, ó sì ń fọra wọn rí pé kíní yóò dá. Wa qala al-Hafiz ibn Rajab al-Hanbali, sọ pé àfa kan nìyẹn tó bá lọ ka Kitabu Du'afa nínú àfa aládìsù yẹn, Al-Hafiz ibn Rajab al-Hanbali tó bá lọ ka Jami' al-Ulum wal-Hikam, kalam al-Uqayli lam yu'aqqib alayhi faqal, wọ́n ní kò fi nǹkan kan ní lẹ́yìn, wọ́n ní da'afa al-Uqayli ahadith al-bab kulliha, gbogbo irú àdíṣù tó bá wá nírú pẹ̀lú báyìí pátá ní àfa olùkẹ́ni sọ fún àgbà ilé kò fẹsẹ̀ rinlẹ̀ látọ̀dọ̀ àmọ́ Muhammad sallallahu alayhi wa sallam. Ìyẹn túmọ̀ sí pé ó rí pé àdíṣù yìí rí pé àwọn al-a'immatul nuqad, àwọn àfáà tí wọ́n jẹ́ aṣáájú níbi ìmọ̀ hadith, tí wọ́n mọ̀ pé eléyìí lọ, eléyìí ò lọ, lam yajma'u ala muwafaqati al-imam Muslim fi tasihih al-hadith al-mazkur. Gbogbo wọn ni wọ́n fẹ́nu kò sọ́dọ̀ Imam Muslim bá di ìsìn wọn àgbà pẹ̀lú àgbà àdìsí yóò àà rárá o, li'annahu matulun ìlà tí àrùn wà lára ẹ̀ kọ́ọ̀dà tó ju gbogbo ẹ̀fọ́ tí yóò fi mọ̀ pé eléyìí kọ́kọ́ ṣe ń tí ẹni tó já àfa ó yẹ kó sọ síta kámú wàá lẹ́ni tá a pè ní màmú. Wa qala al-Hafiz ad-Dhahabi, àfọwọ́ al-Hafiz ad-Dhahabi rahimahullah, yaqulu, àwọn àwọn aṣọ fún wa pé wọ́n ní fi sahihi Muslimin ahadithun fi nafsi minha shay'un. Wọ́n ní pé ẹ bá lọ ka Sahih Muslim o, àwọn àdíṣù kẹ́ńbẹ̀ nígbà tí wọ́n bá àwọn nǹkan bẹ lára wọn, ìyẹn pé àwọn àdíṣù ayé ń bẹ lára wọn. Wọ́n ní wọ́n fi mawdi'in akhar, láwọn àyè mi, naqala Dhahabi fi al-Mizan, tábàlọ́ kàtẹ́rà kàtẹ́ wọn pẹ̀lú al-Mizan al-Uqayli, wọ́n sọ̀rọ̀ mẹ́ pé qawlu fi hadithi al-khalifatayn, wọ́n ládìísì tí al-Imam Muslim mú wa nípa pé àwọn al-khalifatayn yẹn ẹ lọ pa ẹnìkan ní, wọ́n ládìísì yẹn lam yasihhu fi hadha, lam yasihhu fi hadha hadith, àdìsí yóò kò sí nǹkan tó lálàáfíà mẹ́. ذكر ذلك الذهبي في ترجمة فضالة بن دينار، فاستنكر ذلك الحافظ بن حجر في لسان الميزان. ابن حجر náà wọ́n ṣe àtakò fún fi ọ̀rọ̀ yìí lórí lọ́rọ̀ tó nílẹ̀. Wọ́n ní wàhálà al-ajab al-ujab, eléyìí ọ̀rọ̀ ìmọ̀ tó ṣe ní léèmọ̀ ni. Kayfa yaqulu al-mu'allif, yani az-Zahabi, báwo làfáwọn adárí ti fẹ́ máa sọ wàhálà wa yukrahu alayhi, wọ́n sì ká fún ó ní wọlé àdéhùn fi Sahih Muslim, wọn àdéhùn kan bẹ́ẹ̀ ní Sahih Muslim o, wa in kana min ghayri hadha al-wajhi, kódà tó bá yẹ pé ó lè wá lọ́nà ní yàtọ̀ sọ́nà yìí. Ó ní wa qad raja'tu kalam al-Uqayli falam ara hadha al-kalam la, gbogbo ọ̀rọ̀ àbó òkèlè ọ̀rọ̀ yìí kò sí tó jọba bẹ́ẹ̀ tó jọba bẹ́ẹ̀. Ìyẹn tó ẹgbẹ́ àfáà àkọ́kọ́ yẹn fẹ́ dọ́gbọ́n sọ̀rọ̀ yẹn, ó ṣeé ṣe Àdìsí yẹn wá ń gbòmí lọ́nà ní ìgbókòjá sí pé irú ọ̀rọ̀ yìí ni òṣèlú àti àbá mi rárá. Wọ́n ní rárá, ìmọ̀ nílé àwọn kan ní pé àdìsí yìí kò tiẹ̀ kọ́kọ́ lálàáfíà lọ́dọ̀ ànábì. Ọ̀rọ̀ tí wọ́n mú wà lè kìí ṣe ọ̀rọ̀ lọ́dọ̀ àfàwà àzáàdì pé àfàwà àzáàdì ní àhà àzà huwa al-ajab al-ujab yaqulu al-mu'allif yani àzáàdì tó dà ipò ni wọ́n ń kà kán fún. Tàbí sọ fún Muslim, tàbí sọ kan lálàáfíà nù sọyìn Muslim nǹkan min ghairi hadha al-wajhi jẹ́ kó lè wà lọ́nà mi yàtọ̀ sí ọ̀nà rárá o, rárá, kò sí ní tó jọ pé àdísù kan tó ń bẹ lẹ́yìn eléyìí tó sọ̀rọ̀ nǹkan báyìí táwa gbá àdísù náà sí pé àdísù yẹn lálàáfíà ó ní kọ́ lọ́ọ́ pa ẹnìkan. Àdísù eléyìí ò kò lálàáfíà rárá bí.
Ọ̀rọ̀ ni a gbọ́ yẹn, ọ̀rọ̀ la gbọ́ yẹn o. A rí wípé wáàsí ìtura ó túbà ó tùṣẹ. Lèmi náà máa fi ń ṣàdéhùn fún wa wípé bí nǹkan bá ṣe ń lọ, a máa mú wa fún wa, a máa ṣera wa létí náà ni. Àwọn nǹkan kọ̀ọ̀kan tí ó bá yé àwọn àáfàá kan, tàbá láwọn àáfàá tó bá yé dáadáa tí a mọ̀ tì fún tẹ̀dọ́ rẹ̀, a máa gbé wọn wá, wọ́n máa là wá lọ́yẹ̀. Ẹ̀ńtọ́rọ̀ kan máa kọ́gbọ́n, àwa tọ́rọ̀ kan náà a máa kọ́gbọ́n, torí wípé a fẹ́ kílẹ̀ Yorùbá kó dàrú, àárín àwọn àáfàá àfẹ́ kó dàrú. Ẹwà rí yẹn sí báyìí. So bí ṣe ń lọ nìyẹn. Ẹ dẹ̀ mọ́ àgbàgbé àwa tí a jẹ́ olólùfẹ́ tá a ti ń wo fọ́nrán bọ̀ tipẹ́tipẹ́ tá a ti subscribe pẹ̀lú àwọn olórí alábẹ̀ẹ́kàn tẹ́ pígbà àkọ́kọ́ ní láti wo fọ́nrán wa. Ẹ jẹ́ ká wò sàlẹ̀ fídíò yìí lọ́wọ́ tó pátápátá, á lè tẹ́ kọ subscribe sí. Ẹ jẹ́ ká fìkà tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò di subscribe, yóò gbé iṣẹ́ yẹn gbàgbó sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká fọwọ́ ti aago yẹn, aago yẹn paradà, yóò da aago 3. Ẹ tẹ̀ tó àlókè pátápátá, á ti subscribe, gba notification yẹn tàbí lólongo. Ní kété táwọn fọ́nrán bá ti ń jáde, táwa lórí live, tá a gbé ṣọ́ọ̀tì jáde, táwọn èèyàn ń comment, tí a ń dá comment lóhùn, ẹ rí wípé ẹ̀yin làkọ́kọ́ tó kọ́ mọ̀ balẹ̀ sọ́dọ̀ yìí. Ọ̀fẹ́ ló wá bá dé ìdìbò ní Jacob ọdún àkáǹtì yọ̀yà. Ẹ jẹ́ ká subscribe. Gẹ́gẹ́ bí àdéhùn táwa ṣe fún wa, bí bá ṣe ń lọ, ẹgbẹ́ ti subscribe yẹn, tẹ̀tẹ̀ notification button, ẹ máa rí ọwọ́ wa bí bá ṣe ń jáde lẹ́yọ̀kan èjì, yóò mọ̀ balẹ̀ sọ́dọ̀ yìí ni kò jẹ́ ṣé gan. Ilé wọn náà kò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú o, àní àwọn àfọ̀ ò ní dàrú, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, àmì àṣẹ.